Ẹ jẹ́ kọ́mọ ó sànjọ́. Ẹ̀bẹ̀ lọ́bàyé, ẹ jẹ́ kọ́mọ ó ló gbà ire. Ẹ̀bẹ̀ lọ́bàyé, ẹ má pa kádàrá ọmọ dà. Ẹ̀bẹ̀ lọ́bàyé, ẹ jẹ́ kọ́mọ ó ṣayé rẹ̀. Aráyé o, ẹ jẹ́ kọ́mọ ó sànjọ́. Aráyé o, ẹ jẹ́ kọ́mọ ó ló gbà ire. Aráyé o, ẹ̀bẹ̀ lábẹ́. Aráyé o, ẹ jẹ́ kọ́mọ ó ló gbà ire. Aráyé o, ẹ̀bẹ̀ lábẹ́. Aráyé o, ẹ jẹ́ kọ́mọ ó sànjọ́. Aráyé o, ẹ jẹ́ kọ́mọ ó ló gbà ire. Aráyé o, ẹ̀bẹ̀ lábẹ́.
Lọ́dọọdún ló dẹ̀kẹ̀ lọ. Ẹ jẹ́ rí i. Iná lélẹ́yìí o, iná lélẹ́yìí o, lẹ́lẹ́kọ̀ọ́ èlò sẹ́mi nìkan ni. Ọlọ́run ó fòpin sí. Ọlọ́run ó fòpin sí. Sẹ́mi nìkan ni tó jẹ́ pé mi nìkan lẹ́mọ̀ dìmú lójoojúmọ́. Iná lélẹ́yìí o, lẹ́lẹ́kẹ̀ ló, lẹ́lẹ́kẹ̀ ló, iná ọmọ lélẹ́yìí o, iná ọmọ lélẹ́yìí o, ẹ jẹ́ rí i.
Màlọ́mọ sí o, ọmọ mi wálé, kó wá sẹ́jọ́ o.
Ọ̀gá ọ̀rẹ́ mi o, kí ló wá ṣẹlẹ̀ báyìí tẹ́ pé lápọ́sùdì tọmọ rẹ̀ bá ti kú àwọn ní ọmọ ránṣẹ́ sí ìsó ní gbogbo ògbà? Kí ló dé báyìí? Kí ni ṣẹlẹ̀ sínú ilé rẹ̀ náà?
Ọkàn sọ báwọn náà ni bó bá ṣe pàwọn náà ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí bá ṣe máa ránṣẹ́ pé ń gbogbo ìgbà nù.
Ó dòdì ẹnu sọ. Jágbọ́nà ó ti tẹ́ mẹ́ta tó ti ṣẹlẹ̀ báyìí. Ọlọ́run ìjọ ṣẹlẹ̀ mọ́ sọ̀rọ̀ bá wọn. Yà lọ lé.
Ọtún má sọ lọ ilé mi.
Yà lọ.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ṣé ẹ rí Sọjọ́ tá a sọ fún títí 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 tí ò gbọ́? Ṣé ẹ rí o? Ṣé ẹ rí?
Sọjọ́, ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà, òun lọ̀rọ̀ Sọjọ́.
Ẹ filẹ̀, ẹ jẹ́ kó máa bọ̀ ká gbọ́ tẹnu ẹ̀.
Kí ló tún fẹ́ sọ? Àwáwí náà ni ó mọ̀ wí.
Dúró mbẹ̀.
Sọjọ́, táyọ̀ tó wọ̀ yìí ló fẹ́ wọ̀ wá sáàrin wa ni.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ṣé bí ta bá sọmọ ní Adégòkè tí kò sì lè dẹnu ọ̀nà ògùn, ṣé bó yẹ kó porúkọ rẹ̀ dà? Ṣé wọ́n nìkan ni?
Ẹ má bínú sí mi, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ fún mi láàyè lẹ́ẹ̀kan sí i. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe morúkọ mi, ọmọ Sànjọ́. Mi ì tí sọjọ́ fáwọn òbí mi. Níṣẹ́ ni gbogbo àwọn èèyàn fi bàbá mi àti ìyá mi ṣe yẹ̀yẹ́. Ẹ fún mi láàyè lẹ́ẹ̀kan sí kí n múnú wọn dùn. Ẹ dákun.
Sànjọ́, ṣé ìwọ nìkan ló wà ní àyín ni tó fẹ́ máa lọ tó fẹ́ máa bọ̀? Àwa nìkan tá a ṣe o.
Ẹ ti ẹgbẹ́ yẹn lẹgbẹ́ mi, ṣé eré yìí tó fẹ́ lọ yìí ó ní kìlọ̀ o, nítorí tó bá tún fi lè padà lọ tó padà wá bí kò sáàyè mọ́ o.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ṣe bó ní iye ìgbà tí mo dá, mi ì tí ì rí ọjọ́ mi pé. Ẹ wo bí mo ṣe ń wá tí mò ń padà. Ìyá mi àti bàbá mi wọn tí mọ̀ pé mo dàgbà tó yìí. Ojú ọmọdé ni wọ́n fi ń wò mí. Ẹ jẹ́ ń dàgbà lójú wọn kí n lè ṣiṣẹ́ mi pé.
Ẹgbẹ́ yẹn lẹgbẹ́ mi, lílọ tí Sọjọ́ tún lọ yìí bó bá ilé tún padà wá kò sáàyè o.
Ẹ wá gbọ́, lílọ tí bí bá ti wá mo fẹ́ kí n máa rí bá ti rí mo fẹ́ kí n
Kò burú. Ó yá. Sọjọ́, gbogbo tó bá tú láyé abẹ́ tú. Gbogbo tó bá dè láyé abẹ́ dè. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀.
Fa kòkó lókun asọ̀rọ̀ ẹni dayọ̀. Iwájú ọpọ́n ifọ̀ gbọ́ o, ẹ̀yìn ọpọ́n ọgbọ́ o, olùmúlọ̀tún ọlọ́kànràn lósì, àárín ọpọ́n ìta gbangba ọ̀run, ìbà ìlọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Bá a bá fẹ́ mọ lójú àríran, bá a fọmọ lẹ́sẹ̀ àrìn, àwọn láwo èmi lọ̀gbẹ̀rì ọgbọ́n tí ẹ wí o ifá. Bàbá kúkúrú òkè gẹ̀tì, ire lọ́ba wá. Ifá yìí ní ká kí àwọn oníbèrè pé kí wọ́n ṣe pẹ̀lẹ́. Ifá ní à ń fojú sunkún ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ó láàbá bíró.
Bẹ́ẹ̀ni.
Ifá ní àfọkànbalẹ̀. Ifá lòun ó ṣe légbè lẹ́yìn wa.
Àṣẹ.
Á padà bá bíró.
Àṣẹ.
Á sì rọmọ pè ránṣẹ́.
Àṣẹ.
Bí Ifá ṣe wí nù, ó lọ́pọ̀ sùúrù lánàá.
Bàbá, tí Ifá bá lè dùn mí nínú, màá wá dúpẹ́ lọ́wọ́ Ifá bàbá.
Kò bá ń lọ, Ifá ní àfọkànbalẹ̀.
Ẹ ṣé o bàbá, a máa rí i báwo. Ẹ ṣe gan o.
Wo sọ létí tó fi ń gbọ́rọ̀.
Mo létí ọ̀rọ̀ yẹn fi ń gbọ́.
Wo ọmọ kan so tẹ̀ bí ọmọ tí ń lọ náà ní ń padà sọ́dọ̀ yín. Eléré ọmọ ni. Ọmọ náà sì ti múra àti padà wá sọ́dọ̀ yín. Ó lóun tún fẹ́ tọ ìpasẹ̀ yín wá. Nígbà yìí o, kó tó di pọ́mọ náà ó dé, ẹ rè múra sí ìpèsè. Ìpèsè àwọn eléré. Ẹ máa rántí ṣe ìpèsè ní gbogbo ìgbà, kẹ́ ẹ sì máa kún fún àdúrà. Ifá ní tẹ́ ẹ bá ń ṣe ìpèsè fáwọn eléré, ó ní láìpẹ́ láì jìnnà òun ó gbàdúrà yín.
Àṣẹ o.
Ifá wá ṣe ìkìlọ̀, ó ní tẹ́ ẹ bá ti bímọ ọ̀hún tán, ẹ sì kẹ́ rẹ̀. Tọmọ náà bá ń gbọ́njú, gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ń ṣẹ̀, ẹ máa forí rẹ̀ jìn. Ńṣe ni kẹ́ ẹ máa kẹ́. Bẹ́ẹ̀ bá ti ń kẹ́, áwù, ẹ sì gbèrè ọmọ náà. Ẹ kò jù bá ń lọ. Sọ gbọ́, kò jù bá ń lọ.
Tó ẹ ṣeun bàbá o.
Ẹ káàbọ̀, ìfowógbè ọ́.
Ẹ ṣeun o.
Ìfowógbè ọ́.
Ẹ ní sáwọ́ ṣe o.
Àṣẹ àṣẹ.
Àgbà yóò dalẹ̀ o.
Àṣẹ àṣẹ.
Ẹ ṣeun gan o.
Àṣẹ.
Gbogbo ohun tó bá rú ni lójú, ìyá mi là á béèrè lọ́wọ́ rẹ̀. Ìyá mi Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóòyà ayò àwẹ̀dẹ̀wẹ̀mú tó yèyé o, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóòyà ayò. Kedere lójú ẹja ń ríran nínú omi, kedere lójú ìyá mi ń ríran nínú omi tó fi ń ráyé tí ń rọrùn. Àwọn ọkọ àtìyàwó yìí, àwọn lọ̀rọ̀ wọn rú wọn lójú. Ìyá mi, ẹ fi hàn wọ́n. Ó ṣe ìyá, ó ṣeun ìyá mi, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wọ̀nyí, kí ló ṣe yín tẹ́ ẹ̀ nígbàgbọ́? Ṣé bí wọ́n ti fi yé yín káàkiri pé ọmọ ń bọ̀? Ìyá mi ni mo sọ fún yín pé òun ò ṣe ọmọ fún yín. Ọmọ àbíró, ọmọ àbíyè, ẹ lè bá àbíkú mọ̀. Ọmọ àbíyè lọmọ tí ń bọ̀ yìí, pàápàá ọmọ tí ó sanjọ́ ni o, ọmọ tí ó sì gbẹ̀san ni. Mo fẹ́ kẹ́ ẹ fi ọkàn yín balẹ̀. Ìyá mi Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ kì í purọ́, nítorí aráyé arọ́run ni. Ẹ fọkàn yín balẹ̀, ọmọ ń bọ̀. Ṣé ẹ ti gbọ́? Ẹ ní ìgbàgbọ́ lọ́kàn yín pé ọmọ ń bọ̀, ẹ sì ní bábíkú mọ́.
Ṣé wípé yín bí àbíyè?
Eyín ti di àfẹ́yìn tẹ́gùn fi sọ.
Ọmọ yìí sì ń bọ́ àsànjọ́.
Yóò tún wá gbẹ̀san pàápàá.
Àṣẹ o.
Sọ wá rí ìwọ ń tiẹ̀, gbogbo àwọn ọmọ kéékèèké tí ń bẹ ládùúgbò yín, lọ ra nǹkan èso kó o fún gbogbo wọn. Pàápàá ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ mi níyà yín, ó mọ ra nǹkan ọ̀panu wá sí àyín, wá fún gbogbo àwọn ọmọdé tí ń bẹ láyìíká mi. Ó sì mọ gba omi Ọ̀ṣun relé, ó lọ́ọ́ máa mú wò ó.
Ẹ jọ ọlọ́mọ láìpẹ́. Ẹ ṣe ìyá mi.
Ẹ kú iṣẹ́ o. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ máa wọlé o.
A mọ̀ pé obìnrin tí ń bí àbíkú kan ló ti kú. Òun náà ni.
Ẹ ṣeun, ẹ ń rán náà létí mi. Ẹni tí ò bá yìí tí kó mọ̀ fi wèrè ṣe yẹ̀yẹ́.
Ẹ dákun ìyá wa, àmọ́ bá yín wí ọ̀rọ̀ yẹn papọ̀ mọ́ra wọn ni.
Síbi wọ́n ní wọn ìtọ́jú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà ó tiẹ̀ jẹ́ kẹ́ni tó lọ́rọ̀ kó lọ tán kó tó mọ̀rọ̀ sọ, èmi ò fẹ́ o.
Tí mo mọ̀ pé yóò gbọ́ ni.
Àánú rẹ̀ ṣe mí, dákun o, mọ̀ kó ń bá o, torí èmi ò lẹ́ni tí ń sinmi fún mi o.
Sọmọdílé tí mo ti wà ni. Àwọn àjẹ́ lọ́pọ̀ láti ìdílé wa látòkè délẹ̀, má fi yẹn halẹ̀ mọ́ mi rárá.
Tí ẹ̀ dúró, ṣóun nìkan nínú ìlú wa yìí tó ń wò láwòsànkún tí sì wòra rẹ̀ láwòrán rẹ̀ bí ò bá bì kú oyún ò wálẹ̀. Àmọ́ ká má wàá délé dùn alẹ́ bí o, torí oyún tó wà nù rẹ̀ ó lè bá bì í.
Èmi ò tiẹ̀ sọ pé kọ́mọ máa kù kọ́sàjọ́ ṣe kọ́mọ tó ṣe tán, torí ọjọ́ kò mọ ohun tọkọ rẹ̀ máa ń ṣe ẹran bíi mẹ́ta èyí tá a ṣe kọjá òun ó rí bí mo ṣe kẹ́ran wálé tá bá ti ṣe kọ́mọ tọ́ lọ́jọ́ kejì kọ́mọ sì padà síbi tó ti wá.
Ìyẹn ni pé bá a ṣe ní ìyá àbíyè la ní ìyá àbíkú nù ìlú wa yìí. Kò tètè yé mi ọ̀rẹ́ mi, ìyẹn ni pé tẹni tó bàjẹ́ kò.
Ah, kìíní ìwúwo pọ̀ o. Ah. Ah! Ó ti fẹ́ kàn lẹ́yìn. Gbogbo ẹ̀yìn sì wá ń ro mí. Ah! Ah! Gbogbo ẹ̀yìn ló ń ro mí. Ah! Ẹrù wúwo pọ̀ o. Yé! Kí n tó gbé, kí n tó gbélé. Ń gbé ọ délé, kò sí bó ṣe lè wò ó tó, máa gbé ọ délé. Ah! Ah! Mo sì wá gbé, ó sì wá fúyẹ́ fẹ́. Ah! Ọlọ́run ṣeun o. Ah! Ó sì wúwo rinrinrin gbogbo àmọ́ wúwo rinrinrin. Ah! Ó sì fẹ́ kán lẹ́yìn. Ah! Ó sì tún dùn gbé díẹ̀.
Má bẹ̀rù. Kúnkúnra. Ọkọ rẹ̀ ńkọ́?
Ó wà lábúlé.
Bó bá délé o bá mi kí i. Kó kí i dáadáa o. Kó ní mo ló ṣeun àtẹ̀yìnwá. Ó ṣeun ọjọ́ gbogbo. Kí i dáadáa o. Kó ní mo ló ṣeun gan-an.
Ìyá wa, báwo ni ṣe dárúkọ yín?
O bó bá ti délé, ṣáà sọ fún pé ìyá kan ní òkì yóò ti yè. Kó tún wá ní mo ní ojú àtúnra rí, òwe àkàlà ni.
Ìyá ìdá. Ara gbogbo ìyá yìí. Ọlọ́run ṣàánú mi. Èdùà mà ṣàánú mi. Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí!
Bí mo ṣe lànà o.
Mo mọ obìnrin tó ń sọ ń pa rẹ̀ yìí, ìyàwó bàbá mi ni. Kódà opó tí bàbá mi fi lẹ́nu táwọn mọ̀lẹ́bí ní dandan kí n fi ṣaya ló jẹ́ yarí kalẹ̀ pé tádú irú mi bá ń bá irú ìyá bẹ́ẹ̀ lò pọ̀, ìyá mi ní ń bá ṣe é pọ̀ ló mú mi yarí. Àwọn mọ̀lẹ́bí bá mi pò ní nígbà tó yí, èmi náà bá pò lọ́nà tó lágbára.
Ṣé kò lè tó bá wọn?
Ó le jù bẹ́ẹ̀ lọ o. Kódà nígbà tí ó mọ̀nà tó gbà mọ́ tó gbọ̀tún, tèmi náà gba òsì, tó gba òsì, tèmi náà gba ọ̀tún. Lọ́jọ́ kan ó ṣe wá bá mi lóko nù. Ta lolúwa rẹ̀?
Èmi.
Ìwọ wo ni?
Èmi ni o.
Ó dá mo wà níbi gẹ̀rẹ́gẹ̀rẹ́ ìsàlẹ̀ oko mi níbi obì jẹ́gẹ́lẹ́ lálẹ́ mi àtàdìgún.
Ọ̀dà ń bọ̀.
Ẹ̀rọ ta kẹ́kẹ́ báyìí. Ta ló wá lè jẹ́? Ká ṣáà máa wá ń wá igbó ni.
Èmi ni
Ta lolúwa rẹ̀?
ọkọ mi.
Aya bàbá mi. Ṣé ò sí?
Kó má bàa sí ni o.
Mo mọ̀ rí ọ.
Ó ti rèrè rẹ délé. Ìgbà àwọn bọ́ lè mọ́ ní ìwà lóko kí n wá bọ̀ níta.
Ṣé ò sá sí nǹkan kan?
Kò sí nǹkan.
Ẹ̀rù bà mí.
Kò sí nǹkan. Kò ṣe. Mo ti rí pé mo ṣàṣìṣe. Kò bá ti gbàgbé ọ̀rọ̀ àná. Àní rẹ ni bá ṣe. Dákun.
Ṣé ọ̀rọ̀ tí ń lọ láàrin èmi rẹ ni ń lọ wá sí? Èmi mọ̀ tí gbàgbé gbogbo èyí o.
Kí ló ń bẹ lójú?
Ọ fi ti ojú lẹ́ẹ̀lẹ̀. Ó tó jẹ́ fìlà mi bọ́ lẹ́ẹ̀lẹ̀. Fi tojú lẹ́ẹ̀lẹ̀. Nítorí bàbá wa ni ọ sọ.
Ó dà, kò burú. Mo ti máa sọ lọ. Já sáré ṣe ohun tá a ṣe ní àyín. Torí bá a bá ṣe nígboro, wọn ò rí wa. Wọ́n sì pariwo. Ó yá.
Má sọ lọ láti ṣèmi ní èmi rẹ.
Èmi fẹ́ ká bẹ̀rẹ̀ nínú oko ní àyín. Torí bó bá yá bàbá máa pàdé, a máa pàdé ní àyín. Bàbá ṣe nígboro, wọn ò rí wa. Bàbá wà ní oko níbí, kò sẹ́ni tí ò rí wa ní àyín.
Kí ló dé tí ẹ̀yin obìnrin tẹ́ ì fi ronú báyìí? Ẹ̀yin ò mọ̀ pé ìyàwó bàbá ẹni ìyá ẹni ni. Ipò ìyá mi lẹ́wà, kódà bẹ́ẹ̀ kéré jù báyìí lọ, ipò ìyá mi lẹ́wà. Tó ti yé yín, kò wá lẹ́tọ̀ọ́ kí n máa ṣí ìtàgé bàbá mi o.
Èyí òun lẹ̀
Ẹ mú aṣọ yín.
kí ló dé?
Wọ́n sàn yín ládàá o.
Wọ́n ṣàmì ládàá.
Ọ̀ ládàá lọ́wọ́ mi ni. Wọ́n bẹ̀ ọ́ o. Wọ́n bẹ̀ ọ́ ládàá o. Ká aṣọ rẹ. Ká aṣọ rẹ nílẹ̀. Mo ní ọ. Ọdún orí àkọ́kọ́.
Ó mà le púpọ̀ o. Kí ló wá ti jẹ́ tó wá jẹ́ pé mi ní wàá yọ ọ sí? Nígbà tẹ́mi ò sínú mọ̀lẹ́bí yín, tí tèmi ti wá jẹ́ báyìí.
Ó ti dà. Ó ń ṣe tiẹ̀ nù. Òun náà wàá mọ̀ pé ẹran yíyí ìní jẹ́ náà mọ̀. Ayé fi aṣọ tó fẹ́ fún lẹ́ẹ̀lẹ́ o. Ìwọ náà mọ̀ kò tọ́ wa. Aboyún mo sùn mọ́mọ́jọ́. Bẹ́ẹ̀ náà ní bàbá sùn, ọ̀ọ́tà kàkà ni lọ́ọ́ sì kún òkè. Sọ fẹ́ kó bá mi ni. Tó máa fọṣọ inú ìṣe bá ọmọ náà rẹ lè fa omi sínú. Ẹ kò má kó bá mi ọjẹ́, àbí wọn kúkú ẹ kí n káyí mọ́ láyà ni. Sọ fẹ́ káyí mọ́ láyà ni.
Ẹ rí ìjókòó tá a jókòó yìí lónìí. Ẹ wọ àwọn àgbààgbà tí wọ́n ti filẹ̀ ṣaṣọbora, ó ní nǹkan tí wọ́n rí. Ẹ̀gbọ́n mi àgbà kó tó di pó sílẹ̀ wọ̀, ó fohùn lẹ̀ o. Ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ kó tó di pó kú, ó ní tóun bá kú o, Lábọ́sìndé ni ká fa aya àwọn lé lọ́wọ́. Gẹ́gẹ́ báwa náà sì ṣe wá wò látìgbà tó ti fi ọmọ náà sínú agboolé wa, ọmọ gidi lọmọ, ọmọ dáadáa ni.
Ó tiẹ̀ ṣe èèyàn.
Ìdí nìyí tí mo fi ní kí n yá tètè jẹ́ kí ẹ̀yin mọ̀lẹ́bí kẹ́ gbọ́.
Káyà aṣọ pápápá kí Lábọ́sìndé kó máa mú ìyàwó rẹ̀ lélẹ̀.
Ẹ ṣeun bàbá olórí ẹbí, àgbà yín ọ̀dálẹ́, ọ̀rọ̀ lọ́tí ẹ̀ parọ́. Ọ̀rọ̀ yìí náà ti bù mí gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kì í ṣe pé nǹkan tó ṣàjèjì sí mi. Àmọ́ Lábọ́sìndé, wọ́n ní báyìí là á ṣe ń lé wa, èèwọ̀ wọn ní bòmíì lé ni. Wọ́n sì ní gbọ̀ngbọ̀n ọ̀gbọ̀n lọ̀rọ̀ kan lọ́rọ̀, nǹkan tó bá sì tọ́ sí mọ́ báyìí ni wọ́n fi re mọ́. Ìwọ náà ní kinní yìí náà kángun sí nǹkan ẹni èsì di méjì kí ní ó bí yẹn àtàbí yìí ìyọ̀gbọ́n jẹ́ o. Kọ́ ọ fà á mọ́ra, ìwọ náà máa dóoru mọ́, kóun náà máa dóoru mọ́. Tọ́tún àrí alábíàmọ èèyàn ni ọmọ pọ̀ lẹ́yìn ẹsẹ̀ bí ìjà lọ. Nígbà tẹ́ ẹ bẹ́ẹ̀ lòṣùpá mẹ́ta ní ìsín káfírí kòkó ṣe wọn ẹ̀kan ni ọgbọ́n àbọ̀ ọ̀gbọ́, Ọlọ́run ó sì bá ní dáa sí.
Ẹ wo ẹ̀gbọ́n mi, Elédùmarè báyìí tí ì ṣe ní lágbà ká mọ̀ gbìyànjú sí bí àgbà náà. Èmi sì mọ̀ pé mọ̀kànmọ̀kàn ní nǹkan mọ́ àgbà kàn yín náà nù, àfi dandan kẹ́ ẹ gbà o. Bó bá ṣe pé mi náà bá gbé pẹ́ẹ́lí bẹ́ẹ̀ ti gbé pẹ́ẹ́lí yìí ni, tó bá ṣe pé tó yẹ kó tọ́ sí mi ni, bó bá tọ́ sí mi n ó gbà, ńgbà ò sì wá tọ́ sí mi tó jẹ́ pé yín ló tọ́ sí dandan àfi kẹ́ ẹ gbà, ẹ sì gbà ni, kò síbi tẹ́ ẹ yẹ sí.
Ẹ dákun, ẹ̀yin náà ti mọ̀wọ́ ẹ̀gbọ́n mi, ohun tí wọ́n bá ti láwọn ń fẹ́, ẹ jẹ́ kí wọ́n fẹ́.
Eré ọ̀dà táǹkẹ́nu ajábọ̀ mi, táǹkẹ́nu ẹlẹ́dẹ̀ bọ̀ fọ̀fọ̀. Eléri ẹbí ẹ kẹ̀kẹ́ tọ̀dọ̀ mi, mo ní ẹyẹ máa mú kinní wèrè yìí wá. Kí ó kí ọ́.
Ẹ ẹgbẹ́ ni ó wá kọ́gbọ́n ni.
Ìtọ́rọ̀ ọgbọ́n lèyí tí wọ́n á sọ yìí.
Ẹ bá tiẹ̀ jẹ́ kẹ́ ń tọ́ lọ́rọ̀ kó sọ̀rọ̀ ká mọ kí ni kókó.
Olórí ẹbí ó má dùn mí fún yín o. Ibi a bá ti rò pa àbá ọgbọ́n tá a bá bá a gọ̀ níbẹ̀, ó mọ̀ ṣe o. Ṣé lẹ́yìn ikú bàbá mi bẹ́ẹ̀ ṣètò ilé nì? Sẹ́yìn ò mọ̀ wípé obìnrin tí bàbá ẹni bá fi sílẹ̀ ipò yá ẹni ló wà. Bàtà tí bàbá mi bọ́ọ̀lẹ̀ kí n wá kẹsẹ̀ bọ́ kí n máa bọ̀. Orí yín ò pé torí ọ̀rọ̀ dẹ̀dẹ̀rẹ̀ lẹ́sọ̀ lẹ́nu.
Ẹ sọ orí ẹ burú. Tí ìbá yìí pé wọ́n gbọ́, ìwọ gbọ́ bí mo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀. A ní àṣẹ tí bàbá rẹ̀ paálẹ̀ làwọn á tẹ̀lé, àwọn ò lè yí ọ̀rùn kú ọ̀run padà. Òwúyẹ.
Ṣé ẹ̀rọ ọmọ yìí ẹ̀ wọ́n ní tọ́mọ èké bá kọyán àná, àgbà fi ìtàn balẹ̀ fún ni. Ọmọ àlè, ọmọ àlè ni ọ.
Èmi.
Ọmọ àlè inú wa ni wọ.
Èyí èmi.
Abẹ́ bá sọ ọmọ àlè ẹ ní sùúrù náà, ẹ mọ olórí ẹbí ẹ mọ tán mọ́ ẹ. Ìyá rẹ̀ inú kòkó ni ẹ ti ṣe kọ́kọ́ ni ẹ kọ́kọ́ ti dáṣẹ ẹ. Ẹ̀gbọ́n wa kàn ní wípé ká ṣe é lókù òru ni.
Èmi.
Òní ló tó òní mo tó lọ wá fi rẹ̀ hàn gédégbé.
Bàbá lókè òkú èmi.
Ẹ kì í ṣẹjọ́ ẹ.
Kò lè dùn mí fún yín. Bàbá lókè òkú ẹ kúkú lóbìn lọ́ndẹ̀. Ẹ lóbìn lọ́ndẹ̀.
Ọmọ tó pọ̀ kó ẹ̀kẹ́ tí ò gbé mu tí ò tú dànù. Ẹ wọ ẹ wọ ẹjọ́ máa yẹn.
Ọ̀rọ̀ yóò lè dùn mí.
Ẹjọ́ máa yẹn.
Ẹ kúkú sóbìn lọ́ndẹ̀ yín. Ẹ inú ọjà lóbìn lọ́ndẹ̀.
Ẹ jẹ́ n padà sí.
Bàbá lókè ẹ kí wọ́n ṣe fún mi, kí wọ́n ṣe fún mi.
Wàá mú ìyàwó ẹ̀kọ́ máa mú lọ ní ìsìn. Máa bọ̀, òyà wa máa mú lọ.
Ọkùnrin.
Máa mú lọ.
Ẹ wo wà bá mi lé àdánù mi.
Wọn ò bí ọdẹ.
Ẹ wò mí, ẹ wò mí, ẹ wò mí, ẹ gbàgbé, ẹ gbàgbé.
Ọmọbìnrin sọ̀rọ̀ ó sọkún bàbá mi lè ó yà jẹun mẹ́wù yà ìjọmọlẹ̀ ìyá máa jẹ àmọ̀ṣà nẹ́bò máa mú lọ mọ́fọ́ kí n bá mú débẹ̀ yẹn ọ̀rọ̀ rẹ̀ ànójú.
Mo ń gbọ́ òye. Bẹ́ẹ̀ ni ìyá wa, ẹ ṣeun. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe wò mí, opó ni mí.
Òpó ìyún túmọ̀ sí pé ọkọ rẹ ti kú.
Bẹ́ẹ̀ ni.
Mọ̀ sí o.
Láti ìgbà tọkọ mi ti kú, èmi làwọn ẹbí fà kalẹ̀ fún ọmọ rẹ̀ pé kó ṣú mi lópó, pé kí n máa fẹ́. Àmọ́ láti ìgbà mo ti wọnú ilé rẹ̀, bí n bá gbé gbá, n mọ̀ gbé. Bí n bá gbà wo, n rí gbé. Kódà kò sí ń láṣọ wò rí. Bẹ́ẹ̀ ni.
Kí ló wá ló ṣe?
Kẹ́sì máa wo èmi láyò bàbá rẹ̀ o, èmi láyò ọkọ mi o, nítorí èmi nìyàwó kékeré. Kódà gbogbo àwọn ìyáálé gbogbo náà ti kú. Kódà ìyá tó bí gan-an ó ti jáde láyé. Àmọ́ látìgbà mo ti wọnú ilé, àtìgbà náà ni ti ń fìyà jẹ mí ìyá wa.
Àmì kan tàgbà akọni ológun ẹkún wọn sunkún bí bó bá ti dé bí ilé àṣẹ ni bí ọ̀rọ̀ rẹ ti dayọ̀ nù mọ́ sunkún. Kí ló wá fẹ́ ká ṣe fún gan?
Ìyá wa, n fẹ́ kẹ́ ẹ pa. Ṣé ẹ rí, òun rò pé òun lè fìyà jẹ mí kóun máa gbádùn ayé ni. Torí ó ti fẹ́ ìyàwó mi, ìyàwó rẹ̀ sì ń bẹ nínú oyún.
Òní ká mọ́ pa á, ó túmọ̀ pé ó sì nífẹ̀ẹ́ rẹ̀. Èyí ṣe wá kára palápasáyé kọ́ mọ́ lè ṣe mọ́, ká máa ju ẹ̀jẹ̀ ẹ̀ mu díẹ̀ díẹ̀.
Rárá, irọ́.
Ìfẹ́ kó lọ́mọ láyé torí èmi náà ò lè ní gbogbo èèyàn ní kọ̀ mí, kò sẹ́ni tó lè fẹ́ mi, ìyá wa.
Ọ̀fẹ́ kọ́ lọ́mọ láyé àbí?
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ìwọ fọkàn ẹ balẹ̀, fi ọkàn rẹ balẹ̀, àwa wà lẹ́yìn ẹ̀. Kàràn kó lọ́mọ láyé, á wàá joyún inú rẹ̀ mu sótún tán. Kò jù bẹ́ẹ̀ lọ, kò ní bábìyè, kò ní rọmọ gbẹjọ.
Àṣẹ. A máa ṣe o.
Kàràn kó bí sáyé ọ̀run ni ó bí sí.
Àríwá.
Bó máa wọ́n máa lọ. Kó tó máa lọ, dúró kó gba kan àlejò. Nǹkan àlejò dà? Orí gbà nǹkan àlejò rẹ. Àìjẹ́ lẹ́ẹ̀kan o, bó bá ti rìn díẹ̀ kan ẹnu pọ́n ọ̀tún jẹ́ ọ̀tọ́jú tó kù.
Ṣé ń jẹ́
Ó ti dàgbà.
Ìyá wa, wọ́n ní kò wún ni kò wún ni ló fi ń dòye ká ni. Ṣé bá a ṣe máa wà láyà bí òkè tọ́mọ wọn fi dàgbà mọ́ wa lọ́wọ́ rèé? Tọ́mọ wọn bá fi lè fi dàgbà mọ́ wa lọ́wọ́, ojú ti gbogbo ẹlẹ́yẹ o.
Kú ṣẹ́jú ṣe ẹ pàṣàbí kẹ́ ṣàlàyé wọn torí fọ́ káṣàbí baláwọ̀ ọba mẹ́ni náwó ẹ mà ní dá o. Ká ẹ má fọ torí iṣẹ́ ìrajà bí ṣe darapọ̀ mẹ́ni fọkojú má bàa tóun. Ojú tí ń tàṣàbí náà ojú ń tà àti kàlá ẹni o ṣọkẹ́ máa fọ ẹsẹ̀ ẹlẹ́yẹ mọ́ o. Èmi kíka mi ẹlẹ́yẹ sì dúró orúkọ ẹlẹ́yẹ wà o.
Ìyá, ká pe Àṣàbí bí báwo? Bí àgbàlagbà bá ń sunlé látàná tí ò bá jó, ó yẹ kán ka mọ́bẹ̀ ni. Àkúkú ìjòyè ó sàn jẹnu mi ò kálù. Bó bá ṣe lórí ọ̀rọ̀ yìí làákùlé kákúkú kúlé lórí kámọ̀ á ṣe é.
Akúkú dáa fún wa.
Àṣẹ.
Lágbára Ọlọ́run.
Àṣẹ.
A ní tójú ilẹ̀ mọ́lẹ̀.
Àṣẹ.
Àwọ̀ wà ní báwọn púpọ̀ wọ̀wọ̀.
Àṣẹ o.
A ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àṣẹ.
Ṣé rí, mo fẹ́ kẹ́ fi ọkàn yín balẹ̀. Ẹ má jẹ́ kẹ́rù ọba yín o. Ebi wọn ní bọ́mọdé bá jágbọ́n kúkú ni, ìyá ẹ̀ náà jágbọ́n sísí nípadò. Kí ló ń bọ̀ lókè tílé ọgbà? Ẹ wò, ẹ jẹ́ ká fọkàn wa balẹ̀. Ẹ má jẹ́ ká sojo ọ̀rọ̀ aláyàbí òkè. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kò tó ń àyàdà abẹ́. Wọ́n sì lórúkọ tá a bá sọ ọmọ ẹni, inú ẹni ní gbé. Ẹ wò ó, ẹ dá mi dá. Àwa nìkan kọ́ láti ṣiṣẹ́ tó wà lẹ́yìn o. Àtó láwọn kan tá a fọ̀rọ̀ lọ. Àwa lámùkè, àwa láborí, àṣetìlẹ́yìn rí. Ẹ wá wo ẹnikẹ́ni, èèyàn kéèyàn, ó ṣeé ṣe kí wọ́n ránṣẹ́ sí yín. Ẹ má lẹ́ẹ̀ráyé o. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ráyé, ajẹ́pẹ́sẹ́ yóò ní ṣeé ṣe nù. Ẹ ti gbọ́, ìṣe ni kẹ́ ẹ gbáradì, kẹ́ ẹ mọ̀ pé gbàkigbà ni wọ́n lè kàn yín lára. Ẹnìkan nù yóò bá yọjú sọ́lọ́bẹ̀, ẹni mo ní kó fojú kàn mí.
Èmi ò jíṣẹ́ fún un.
Kò sí wàhálà.
Ẹ ṣeun ìyá.
Àṣàbí o! Àṣàbí o! Àṣàbí o! Àṣàbí, ńgbà tó rówó pẹ́, torú kú wòjé pẹ́, bó ròyìn ìbánu rẹ̀, ọ̀nà ìfẹ́ kọ́ ẹbí ayé aláàtẹ̀lẹ̀ lọ́rùn. Oyún yẹn, òun ò mẹ́ẹ̀bà kú, torí oyún yẹn gangan ṣe pé.
Àní ọmọ inú ẹ̀ka ní ṣekú paká, mo ní ọmọ inú ẹ̀ ní ṣekú péré. Àṣàbí o, ọmọ inú ẹ̀ ló máa ṣekú pa ẹ́.
Àṣàbí, ẹnikẹ́ni, oníṣègùn ni, adáhunṣe ni, babaláwo ni, tó bá ní òbí oyún inú rẹ, ọ̀run làlà.
Irú ìbọn adótútù wá wò lélẹ̀ láti ṣe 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 kátẹ́ kéèyàn wọ́n ràn gbẹ́kọ̀tẹ́ jẹ́ àyìn yìnyín. Tí mo bá tún wá yẹ̀ wò tó ọ̀bá dún. Yìí fìbínú dá ọmọlẹ̀ ní ìsìlọ̀ gbé mi. Ògúnlẹ́ka yóò sí mọ́lẹ̀.
Kọ́ dánú ni bá dánú ojú tiẹ̀ ni. Tiẹ̀ bọ̀ o lẹ́ẹ̀kejì.
Olúọdẹ.
Ọ̀rẹ́ mi káàbọ̀ ilẹ̀ ó jàre. Oníkan wá wò mí ẹ mọ̀ ń yanjú ìbọn yìí nìkan dún láti bí ọjọ́ mẹ́ta ni. Já wọlé lọ, já wọlé, já wọlé.
Olúọdẹ wá wá.
Já wọlé.
Wá farabalẹ̀, èmi ní ṣe ọ́ tó gbọ̀n bí ewé jóbélé.
Ń bọ̀rọ̀ mi.
Ẹ̀yin wòmí, ọ̀tún pẹran mọ́ lóko, èèyàn ló tún kù tó tún pa Olúọdẹ.
Táwọn ọmọ pa lójú.
Wòmí. Ṣọ́ọ̀tì rí ọ wàá gbé kẹ̀kẹ́ báyìí, ọ gbé dọ́dọ̀ kábíyèsí.
Ìwọ.
Ọ tún gbé kẹ̀kẹ́ látọ̀dọ̀ kábíyèsí, ọ gbé dọ́dọ̀ òun òbí ọmọ.
N ta kú làwọn nù ọgbọ́n láti rí ni.
Padà.
Ọgbọ́n láti rí ni.
Èmi kì í ṣàwo bẹ́ẹ̀. Awo pàyànpàyàn. Ńgbà tó lé ọdẹ tiẹ̀ ò tún rẹ́ran pamọ́, kò rí gàlà pamọ́, kò rẹ́tù pamọ́, èèyàn ní tún pa.
Èsì ló ṣe. Ní bá fẹ́ ṣe fún ọ yìí, ṣe rí fún ọ, yìí ṣe fún ọ rí o, sọmọ ọ̀dà dákun.
Ẹ kí ló ṣe? Ọ̀dọ̀ balẹ̀ ìdọ̀bálẹ̀ yìí lè kà.
Ọ̀bùn láti rí
Kí ni ìwọ láti rí?
Ọ̀bùn láti rí. Ha! Àti gbọ́ nígboro ìlú yìí. Pé mo pa yẹn, ìgbà yẹn, ó ṣèṣì ní. Ó ṣèṣì ní.
Omi wọn bò ọ́ láṣẹ. Rèé gbé ẹni tó kù.
Bó ní kí gbé lọ.
A rèé bò mọ́lẹ̀ ni.
Ọ tẹ̀lé mi.
Ṣebí mi àwọn ò tẹ̀lé ọ.
Àwo.
Ẹyin àṣẹ.
Àṣírí rẹ̀ òní.
Àṣẹ àṣẹ.
Ń gbé.
Ẹyin ìṣòṣò jáde.
Bá ń gbé bá jẹ́ náà tó dání.
Mo kí gbogbo ẹgbẹ́ Akọ̀yà o.
Akọ̀yà ń jẹ́.
Mo kí gbogbo ẹgbẹ́ Akọ̀yà.
Akọ̀yà ń jẹ́.
Mo kẹ́gbẹ́ Akọ̀yà ní gbẹ̀jẹ̀gbẹ̀jọgbẹ̀ndínlógún.
Akọ̀yà ń jẹ́.
Yóò máa dúṣe fún wa.
Àṣẹ.
Àwọn tó la yóò jà lẹ́yìn.
Àṣẹ.
Wọn ò ní jà lójú.
Àṣẹ.
Tọ́wọ́ ẹlẹ́yẹ lónìí máa sọ fún pé ọkùnrin kan kì í sọ lórí omi. Ìran rẹ̀ kẹ́ ẹ̀ ní sọ ní lẹ́bẹ̀lẹ́bẹ̀ odò. Adé àfa Ọ̀rúnmìlà nígbà tí kú ń bá bàbá sùn, tí kú ń bá bàbá jí. Ó ní kíní ọba ńlẹ́kú lọ. Ó lápapọ̀ ẹlẹ́yẹ ní ọba ńlẹ́kú lọ. Ikú lè wa orékété dorí ọ̀tá wa. Àrùn lè wé orékété dorí ọ̀tá wa. Àníbọ̀ kúkú àwọ̀ kú o. Ẹ wò mí ẹ̀yin ẹlẹ́yẹ, ẹ̀yin òṣòro mọ̀fìà, ẹ má jẹ́ àdónà pẹ́nu nítorí ìpàdé òní òmù gbọ́njọ́gbọ́njọ́ lọ. Ẹ ń bá lọ́rọ̀ tí ó sọ kọ́nà ń bẹ o.
Yèyé, wàhálà ti ṣẹlẹ̀ o.
Èèwọ̀.
Omi sì ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Bíi ti bọ́ o.
Ìgbà yìí lọ́lá tí mo torí rẹ̀ wá báyìí tí mo ní mi ìfẹ́ kó bímọ, tẹ́ sì fi ń dá mi lójú pé kò lè bímọ, pé ti kàn pa ẹ̀ẹ̀kan o. Yèyé, ìgbà yìí lọ́lá ti bímọ o.
Ìgbà yìí lọ́lá ṣe kí ni?
Bí ojú òṣè ní tìmí ní ẹja wá ṣe.
Ẹ gbà mí, ẹ dákun, ta láàmú tó fọ́ tì lẹ́yìn? Ta ló ní tọ̀hún gan-an tó lórí tó láyà táwa ẹlẹ́yẹ̀dẹ̀ kan tó sì lóun ó túlẹ̀?
Ẹ yèyé, aláyàbí òkè ní bẹ́ẹ̀.
Aláyàbí òkè.
Bẹ́ẹ̀ni.
Káì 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 káì, mo mọ̀ bùkì ní ikú o. Ẹjọ́ aláyàbí òkè kọ́ ọ, n ò ronú kan tí ẹ̀ ń gbogbo àwọn awo yòókù lèmi sọ fún pé wọn ò gbọdọ̀ ṣe n ò tiẹ̀ wá rántí péré àti dọ́dọ̀ aláyàbí òkè àti wípé ẹ̀dùn náà ṣe báyìí kan mo ránṣẹ́ kọ́rẹ́ kan ǹjẹ́ ẹ̀ kan.
Ká mọ̀ fọ gudugudu rẹ̀ mi wá, Ń fùgbà kọ̀kọ̀ túra lẹ̀ ẹ̀mí lọ náà máa lọ pàápàá wa ní mẹ́ta ìlọ.
Bẹ́ẹ̀ni.
Àkànmọ́gí èsì igi lásán àtúwà múná àtúkọ̀mọ́.
A kàn dáadáa. Ẹ fà ìmọ̀ wípé aláyà bí òkè alágídí ọkàn ni.
Lórí bẹ́ẹ̀, ṣùgbọ́n wò mí wò, baláyọ̀ bí òkè ń bá ń lu lálàá rẹ̀, tí ò bá ṣọ́ra yóò lu lálùbẹ́lì. Aláyọ̀ bí òkè mọ̀ mí, ó mọ̀ mí, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, ó lágídí síta ni. Níbi tó gbá màlàdé ní dóde. Ẹ wò mí, bí gúnyángúnyán bá gún, tó bá gúnyán tí ò bá fi tí a ṣe, ìyẹn àdé ọ̀lẹ́mú.
Bẹ́ẹ̀ni.
Bí ròkàròkà bá rò, tó bá ròkà tí ò fi tí a ṣe, yóò rọ̀ pẹ̀tẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò mí, bẹ́lẹ̀ kọ́ bá ṣe tí ò bá fi tí a ṣe, kà á jiná lórí iná.
Bẹ́ẹ̀ni.
Aláyàbí òkè mọ̀ mí, nítorí ìròyìn aláyàbí òkè tí ń tó gẹ̀rẹ́ gẹ̀rẹ́ lórí omi, àwalẹ̀ nílùú rẹ̀ tí ń bẹ sálẹ̀. Ó sì bẹ̀mí adírọ̀ tútù bá túrọ̀ tí gbóná. Èmi ọ̀gíní tó fa pé wọ́n ẹyẹ ṣẹ̀ṣẹ̀ farajẹ́ àgbà. Kò jẹ́ síjú wojú àgúndẹ̀wò láì sáwọ́ ẹyẹ. Aláyàbí òkè lágídí. Ẹ̀fí ilẹ̀ òǹkọ́ ló jẹ̀bi mi mo jẹ̀bi. Ẹ wá wò, mo fẹ́ yan ẹ̀yin kan tẹ́ ẹ lọ.
Ìyá, ẹ ṣe rán èmi náà lọ bẹ́ẹ̀ mọ̀ pé kékeré ata tí ń tani lójú wàìwàì ni mí.
Àṣàkele ọ̀kàrẹ̀, mo mọ̀ pé ńgbà wọn náà bá ẹ sún wájú, ó gbóná jù mí lọ. Àmọ́ dédé ìwò ìkọ́, ìṣẹ́pẹ́ igi lọ wà, àìtọ́tì igi, ìtì igi ni ọjọ́ ránṣẹ́. Ẹ̀yin tẹ́ẹ̀rẹ̀ ẹ̀ kan ọmọdé yìí, ẹ̀yin náà ní í tún ránṣẹ́. Ẹ rè bá láyà bí òkè, ẹ fi ṣẹ́ mi jẹ́, ẹlẹ́mi adé ọ̀tútù tí mi tẹ́mi tún rọ gbígbóná. Èmi ọ̀gíní tó fara pé wẹ́yẹ ṣẹ̀ṣẹ̀ fara jẹ́ àgbà. Ẹni papọ̀ ẹlẹ́yẹ sọ fún kó sọ fún. Ẹ wá bá ń ṣàlàyé fún. Ẹ ní ọmọ tí wọ́n bí síbẹ̀ o, ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí yìí. Ẹ mọ̀ ní òòrùn tí ràn gẹ́rẹ́ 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 lójúmọ́ ọmọ tẹ́ ẹ dọ́hùn. Ẹ wá ṣàlàyé pé ńgbà tí òòrùn yóò bá wọ̀ ọ̀kùn, mo pa láṣẹ ni mo dá lábàá. Ọmọdé ń gbọ́dọ̀ bá wọ̀ ọ̀kùn. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ lọ́mọ wọn gbọ́dọ̀ gbélé ayé kí n sì máa gbúrò gbọ́. Ẹ gbéra ẹ wá sọ, ẹ máa lọ, ọkàn yóò balẹ̀, yóò tún ṣe fún yín. Ẹ wá gbọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí, kó lágídí. Tó bá gbé yín gbígbóná, ẹ gbé yín gbígbóná. Gbógun aláyàbí òkè bá yọ wájú ẹsẹ̀ mọ́lẹ̀. Tógun aláyàbí òkè bá yọ lẹ́yìn ẹsẹ̀ mọ́lẹ̀. Tó bá yọ láàrin gùngùn, ẹ dáná sun. Ó yá, ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀.
Sọ fáwọn ọmọdé yòókù.
Olúọdẹ, Olúọdẹ, mo fẹ́ bá yín sọ̀rọ̀, ohun tí sọ̀rọ̀ tán. Ohun tí sọ̀rọ̀ tán. Tẹ́ ẹ̀ bá gbàgbé lọ́jọ́ òní, ẹ̀yin lẹ sọ fún wa pé gbogbo nǹkan tá a bá fẹ́ kà mọ̀ sọ fún yín. Ẹ wo àwọn ìbọn tá à ń lò yìí, wọ́n ti gbó tán, àsìkò wọn ti kọjá. Bẹ́ẹ̀ náà la àlọ́ta, àlétù, àláhàyà. Àwọn ọdẹ tó kù náà ní sọ fún yín kẹ́ mọ̀ tẹ́ ẹ ṣe sí.
Ọ̀rí kì í ṣe ẹran ìgbẹ́ la ṣe é fún un. Torí àwọn ẹni ibi tí ń bẹ ń gbòòrò la ṣe kó bọ́ lé lọ.
Bá a ṣe mọ sọ náà nù, àmẹ́ tí ń kọjá lẹ́gbẹ̀ẹ́ òbí.
Kárí
Àmọ́ ríra ní sọ fáwọn tó kù.
lẹ́.
Ẹ ǹlẹ́ o. Balógun dòdò. Balógun dòdò.
Yàrá yá rẹ bí mo ti máa bú ìyá rẹ nígbà ayé rẹ nù yábà yàrá yẹ.
Balógun dòdò. Ẹni àwọn ẹlẹ́nu làákò.
Ṣé kò sí?
Ìwọ náà mú wá rí. Ìdúpẹ́ ara ẹni.
Àṣírí àwọn ò ní tú láéláé.
Àti ẹ̀ṣẹ̀ Balógun. Ẹ̀yin ọ̀rọ̀ pàtàkì kan wà tá a fẹ́ sọ.
Ṣé kò ní? Fapòdé tẹ.
Balógun dòdò. Ká mú ṣàkọ̀tún ìṣàkúṣà ló tún kù. Ká wá mú gbogbo àwọn òjòyè ìyálòde nǹkan kan ẹnìkan ìwọ Balógun dá dúró ni. Ẹ̀mí gbogbo òlú ìwọ Balógun ni. Ọ̀gbọ́ ọ̀wọ́n ayé wa fẹ́ bẹ̀ ọ́ iṣẹ́. Iṣẹ́ táwọn ayé wa fẹ́ bẹ̀ ọ́ yìí sí Aláyàbí òkè ni. Aláyàbí òkè ti ṣe ayé. A sì fẹ́ kó rí jà ayé kó rí mọ̀ wípé ayé wà.
Làáhàn mi bàtàrò kò yé mi o.
Yóò dáa fún ọ. Gbogbo nǹkan tí àwa ayé bá dì, Aláyàbí òkè yóò sì tú. Èyí tí a bá wá tú kalẹ̀, Gẹ́gẹ́ bí ẹran ọ̀ṣọ́, aláyà bí òkè yóò sì ṣó padà. Pabambarì ọ̀rọ̀ rẹ̀ ni pé kò sáyé, kò sẹ́ni tí ń jóṣó, kò sẹ́ni tí ń jàjẹ́.
Ó kọjá yẹrẹ mọ́.
Àwa wo ṣàkọ̀tún ṣàkòṣì, àwa wò pé ta ló yẹ kó jíṣẹ́ yìí gan-an. Adarúkọ ẹnì kínní, ọ̀tá aláyà bí òkè ni, kò lè wọlé aláyà bí òkè. Ìwọ balógun sì lẹ́ni tó súnmọ́ gbọ̀ngbọ̀n bí iṣan ọrùn, tẹ́ẹ̀jọ́ ń jẹ tẹ́ẹ̀jọ́ ń mu. Àwa wò pé tí ìwọ balógun bá jíṣẹ́ yìí, iṣẹ́ yìí yóò lọ nírọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀.
Irú iṣẹ́ wo?
Ọ̀gbọ́n, iṣẹ́ tá a fẹ́ rán ọ náà rèé. Ṣé ọ jẹ?
Ṣáàwò àwo.
Ọba amáláyà bí òkè kúrò nílẹ̀.
Èmi ò lè ṣe o.
Ọ ṣe é.
Àwọn ọdúnmọlẹ̀ ò ní jẹ́.
Pé kíkiri.
Ọ̀rẹ́ mi ni tó súnmọ́ mi pẹ́kípẹ́kí bí iṣan ọrùn. Èmi lẹ́ẹ̀ lò fún balógun.
Fún aláyà bí òkè. Ọmọ pé wọ́n ní ọmọ náà làárọ̀ sínú ẹni tó bá sún ni, ẹni tó bá súnmọ́ ni gbẹ̀ngbẹ̀ngbẹ̀ báyìí náà làárọ̀ sí yàn, ọ̀tá èèyàn máa sá. Bọ̀bá náà ta rẹ̀ ọ̀ ṣàfùn. Àmọ́ ọ̀rẹ́ rẹ̀ tipẹ́tipẹ́ báyìí lẹ́ẹ̀sùn mọ́ra yìí ń bọ̀ lọ. Ọ̀ ṣe ẹ wá ń bí. Ẹ kò burú, tí ò bá ṣe kò burú. Balógun. Balógun dòdò. Ẹ̀yìn bí ẹni bá ṣu bó bá gbàgbé, àwa ayé tá a kó wa ní gbàgbé. Ọ ti gbàgbé.
Lọ́nà wo?
Ọ ti gbàgbé. Ẹran tó pàjọ́ kìíní.
Ọ̀yà àbẹ̀wò.
Ẹtu ni. Ìyẹ̀sọ́ rí ẹbí ẹni tó pa, ìyá rẹ̀ sì ń bẹ, bàbá rẹ̀ ń bẹ. Mo sì mọ̀ pé ọwọ́ tí kábíyèsí wà tìlú ń dàrú jìgbìjìgbì yìí. Kábíyèsí gbẹ̀kan. Bí n bá rèé sọ fún kábíyèsí pé tó ẹni ọmọ tán wá ti ń jọ́ kínní àná o, balógun òlú ló pa á o, ó ti tán.
Ayé.
Ọ ṣe. Ọ ṣe. Ọ̀nà tó gbà fi ṣiṣẹ́ òun rèé. Yóò dáa fún ọ. Ẹ̀yin kò sí fòyà ń bẹ̀. Ẹ̀yin má gbàgbé o, kò ṣe.
Gbogbo tó bá kóbìnrin dà ìkọ̀lẹ́ mọ̀ bàbí ìgbín.
Ẹni àwọn àlọ́ ọ̀nà lápò. Ọ̀tún àjàgà jígì.
Tí ò lè kàn.
Àjàgà yóò.
Tí ò lè kàn.
Ẹ ìyálòdì. Ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́ o.
Ẹ̀yin olóyè. Mo dé àmọ́ dọ́dọ̀ rẹ lánàá.
Kà sí nǹkan.
Ẹ kó má bàa sí náà ni.
Kódà wọn ló délé tèmi náà.
Ẹ̀yin ẹ mọ̀ pé ẹ̀yin mẹ́ta tẹ́ ẹ lọ́ọ̀rin láàfin náà mo wá lọ. Ẹ̀yin mo dọ́dọ̀ Olúkòsì náà. Ẹ̀yin mẹ́ta tẹ́ ẹ lọ́ọ̀rìn láàfin, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta mo wá délé lánàá. Wọn ò wá bá ẹ̀yin méjì, mo bẹ́ nìkan. Ẹni tí ó wá bàlúwa yìí jẹ́ òní wá ní ìlú wa yìí láéláé.
Àṣẹ.
Ẹ̀yin ẹ wo kí ìlú ó máa bàjẹ́, àwa onílùú náà láàgbélùú wa lárugẹ, á gbé sókè báyìí. Ẹ̀yin ọ̀tún, ẹ dákun, mo wá fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yìí. Láti ijọ́ tó ti wà lórí àpèrè ọ̀tún yìí, wọ́n tẹ̀ wá ń gbà sákọ́lẹ̀ lọ́tún, gbà sákọ́lẹ̀ lósì. Ọjọ́ wo ni kábíyèsí ti nà sákọ́lẹ̀ sọ́tún pé tó ọ̀tún o, ìsákọ́lẹ̀ tó tọ́ sí ẹ rèé o?
Ilẹ̀ ta sí.
Ilẹ̀ ta sí. Ọ̀rí nǹkan. Ìyálóde, kí ni owó ọjà tẹ́ ẹ máa ń gbà? Ìjọ òun gan ló ti kàn ọ́ gbẹ̀yìn.
Ṣe bẹ́ẹ̀ ìlú náà lẹni mọ́ gbà mọ́.
Ìlú bò, ìlú kọ́ o. Kí ló kàn wá ìlú pẹ̀lú ẹ̀tọ́ ẹ̀yin olóyè? Aláyà bí òkè ní dọ́wọ́ húwà tí kábíyèsí.
Ó pàdé àpòpọ̀ mọ́ kábíyèsí ni. Ó wá la kábíyèsí lọ́yẹ̀ wípé ó dáa náà o, ṣé ìkankanú àwọn olóyè yìí ìdílé wọn ń gbà sákọ́lẹ̀ rí? Kábíyèsí náà wá soríkodò, ó wá wò ó. Ìyá jẹ́ pé tí ò bá ṣe mi olóyè kankan ò ní ṣàkóso. Ó ní bẹ́ẹ̀ ni. Àmọ́ ká má bópo lọ ní òwúrò ohun tí mo wá yín wá fún lánàá. Ń bọ̀.
Kíní lóyún díẹ̀.
Ìyálóde.
Kémi náà tún gbà.
Ẹ̀yin kì í ṣe ti gbogbo yín o, kì í ṣe ti gbogbo àwọn olóyè pátápátá o. Ẹ̀yin mẹ́ta náà mo wò tẹ́ ẹ jẹ́ ṣàǹkà láàfin. Ọ̀tún, Lúkòsì, ìyálóde. Bẹ́ẹ̀yìn mẹ́ta yìí bá ti sọ̀rọ̀ láàfin, gbogbo àwọn olóyè tó kù ẹ̀ ṣe wọn mẹ́rẹ̀ ni. Ẹ bó ti yẹ kó rí náà nù. Ẹ̀yin nǹkan tí mo wá fẹ́ bá yín sọ, kẹ́ ẹ bá mi mọ bẹ́ẹ̀ ṣe yẹjú aláyàbí òkè kúrò láàfin.
Tó bá ti jẹ́ tẹ̀gbẹ̀mígbẹ̀mí wọn lọ́wọ́ sí o.
Dúró ná. Sórí kínníkínní ní gbogbo eré ló ń gbà, wọn ò gbére gbádìgbádì. Sórí èmi ò gbára fara mọ́ à ń gbẹ̀mí torí ẹ̀mí èèyàn ò ní tọwọ́ mi bọ́.
Àṣẹ.
Ẹ wò mí olóyè ọ̀tún, ìyálóde, bàbá ní ẹ̀yànjú èèyàn kúrò láàfin, ìyẹn ò ní kẹ́ ẹ dọ̀bẹ́ ní lárùn àbí kẹ́ ẹ fún májèlé jẹ. Kì í ṣe bẹ́ẹ̀. Bó bá ti ń sọ̀rọ̀, ó wà lórí àárẹ̀ o, ó wà lórí ẹ̀bí o, ẹ̀yin ẹ̀ máa hàn. Ó ti pẹ́ tó lógbò tí ń fòrùlé níjọba fojú di kànga ẹjẹ́ náà ni ó kó sínú rẹ̀. Ó ti fojú di kànga ẹ̀yin olóyè, ẹ̀yin ó kó sínú kànga.
Sórí ibi tí ọ̀rọ̀ wá dé yìí, níyì tí kúńkú sì ti ṣe é pa wọnú ọ̀rọ̀ yìí, ó gbúrò.
Ẹ wọ́n là nítorí pé àjẹdòdò ká má lè sòdodo.
Ohun oníyẹ.
Kí ni?
Ìwọ lọ máa ń lọ wájú, lọ máa ń lọ ẹ̀yìn o. Sọmọ pé kíní ti dorí ọ̀rọ̀ kúnkún sí báyìí.
Bẹ́ẹ̀ni.
Kò sì gbọ́dọ̀, ohun ò gbọ́dọ̀ yàtọ̀ o.
Ńgbò tí ní towó nú nìsín mi lọ́wájú lẹ́yìn mọ́, ojú kan báyìí làdá mi ò ní.
Àbóyá kí n kúkú máa tó bá ọ sọ tiẹ̀ papọ̀ lọ́mù wánú ẹ̀.
Dákun sí mi rọ̀ torí wọn ò mọ̀ ọ́ náà ni.
Ṣé ká máa lọ ni àbí kí n kó?
Bẹ́ẹ̀ni.
Torí
Kábíyèsí, ọ̀rọ̀ kan mo ní sọ fún yín. Bàbá wa láyà bí òkè, nígbà tó fọwọ́ ọlá dá mi lójú. Lọ́sàn-án yìí, ìgbà tí èmi àti ìyàwó mi tó kò dé, mo ní kí ìyàwó mi bomi sí balùwẹ̀ kó fi wẹ̀. Ó rẹ̀ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá, ìgbà tí mo lọ rèé wẹ̀, mo rí wọn, mo sì kí wọn. Mo bá wọlé wẹ̀ lọ́tẹ̀ mi, mò ń wẹ̀. Gbogbo òwò mi ni wọ́n rí.
Wọ́n ń yọjú wò.
Bẹ́ẹ̀ ni bàbá.
Aláyàbí òkè ń yọjú wọ̀ ń balùwẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀rọ̀ burúkú ohun ẹ̀rí. Ìyàwó dà, ọkọ dà, ọkọ bí ẹ máa ya bí àfè. Ẹ kábíyèsí, bí aláyàbí òkè ò bá tiẹ̀ wá rí ẹlòmíì fẹ́ máa ṣe irú yín báyìí ní wàá sọ pé irú ìyàwó yìí ní wàá sọ pé òun fẹ́ níyàwó ní òfẹ́ gbà mọ́ ọ lọ́wọ́ ládùúgbò bíi ti pọ̀ ń gbòòrò.
Ṣé ìbéèrè lọ béèrè wọn àbí ọ̀rọ̀ aláìlọ́pọlọ lọ sọ? Tí ẹ bá tí wò bá lẹ òrí àmọ́ mọ́jú, ṣé wo ò dáyàwó àtọkọ mọ̀ tí ò bá jẹ́ pápò sí ti ń bẹ nú ẹ̀? Àbí ṣé wọ́n lọ fẹ́ dájọ́ ni àbí kí n tó kọ̀ ńbẹ̀?
Ọ̀tún ọ̀tún ọ̀tún. Ẹ á ṣe ẹ dákun, ẹ ní sùúrù. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ó yẹ ká farabalẹ̀ ká yanjú ẹ̀ ni.
Kábíyèsí, aláyàbí òkè lè ṣe é. Oríṣiríṣi obìnrin náà máa fẹjọ́ rẹ̀ sùn mí. Bí kan ló túrò máa wọn ń dì, bí kan ló gbé àwọn láì dì, bí kan ló mú ọyàn wọn ń tẹ̀. Ìfẹ́ máa rojọ́ ni kábíyèsí ò kọ́ máa lò dojoojúmọ́.
Ṣé rí ọ̀rọ̀ aláyàbí òkè nílùú yìí, ká fi ẹnu adákẹ́ ni. Tí n bá ní máa sọ gbogbo ìwà burúkú tí ń wù nílùú yìí, ìlú ó bàjẹ́, n sì fẹ́ kí ìlú bàjẹ́ mọ́ ẹni lórí kábíyèsí.
Ọ̀dà tó bá wá rí báwọn, ẹ dákun, ẹ̀yin ìlú mòye, ṣe rí ní tàbá fi ọ́ bàjẹ́, ó ní bá a ti ṣe. Nígbà tọ́rọ̀ ti rí bó ti rí yìí, ẹ wá jẹ́ kí bàtà wá jákùn kọ́rọ̀ wá di kalẹ̀. Wọ́n wàá rán aláago pé káláago laago ká gbogbo ìlú. Aago àwọn ọmọbìnrin kéékèèké ni o, àgbàlagbà obìnrin ni o, gbogbo wọn pátá.
Pátá wọn ò gbọdọ̀ gbalẹ̀ aláyà bí òkè kọjá mọ́. Ṣé ẹ ti gbọ́ mi báyìí títí tá a fi yanjú ọ̀rọ̀ yìí? Wọ́n sì ránṣẹ́ sòun náà tí ó wàá jẹjú kàn mí láàfin. Tá a fi ọ̀rọ̀ wádìí lẹ́nu ara wa, tá a jọ bára wa sọ̀rọ̀, a jọ mọ̀ bí tá a bá gbọ́rọ̀ náà sí. Tó a jẹ ọ̀dọ̀rọ̀ náà bá sí ma lórí, yóò dùn mí jù. Àbẹ́ gbọ́, ẹ̀yin wo ẹ̀yin méjèèjì ń yọ̀ǹda tọkọ-tìyàwó yín.
Ẹ wò ó, èyí tẹ́ fi máa lagun ẹ pé káwọ olóyè ọlọ́ọ̀ká mọ́lé.
Ẹ máa rí rí gbogbo bí a bá forí ọ̀rọ̀ náà tì sí, ẹ máa gbúrò gbọ́. Ẹ káre.
Má bínú ọkọ ìyàwó, sùúrù ni o.
Ẹ ǹlẹ́ o, rọra o.
Kábíyèsí, ẹ kàn ń kọ́rọ̀ tèmi pọ̀ ni. Ṣé ẹ wo ẹ wọkọ ẹ wọkọ ẹ wò ìyàwó?
Ẹ kí n tiẹ̀ gan, ṣé wọ́n ní sọ ọmọ fún ni àbọ̀ fẹ́mọlẹ́ ọ̀rẹ́?
Àtìpa
Àbọ̀ ní tiẹ̀ ń lé.
àtìpa
Tẹ̀tẹ̀ gbogbo àbọ̀ǹdè lọ́rùn ó lúkà tó iṣẹ́ láàrin kí n tiẹ̀.
Sọ fún ọ pé èèyàn kúrú ni kì í sọmọdé.
Ẹ bẹ bínú. Tiẹ̀ wá kàn síbi tó joyè sínú.
Kí wàá ní í ṣe àwọn ará bíi. Ẹ ti pẹ́ pọ̀.
Ò ní bínú ni, o ṣáà mọ̀ pé mi gan òṣèré èèyàn bẹ́ẹ̀, má bínú.
Wọ́n ní bíṣẹ́ ò bá pẹ́ ní ẹnìkan ẹ̀ pẹ́sẹ́. Ó yá ti wà nínú oko ká ti ṣe sẹ́ta ní ṣe ká lè kóòrùn yóò tó mọ̀ ọ̀ràn.
Sẹ́ẹ̀rí báwọn ẹ̀gbọ́n mi, tẹ́lẹ́jọ́ bá ti mọjọ́ ẹlẹ́bi kì í pẹ́ lórí ìkúnlẹ̀. Ẹ bá bínú, ẹ já mọ́ ọ lọ.
Àti pé ọ̀rẹ́ mi ò ní bínú ni, a ní àwọn àkọ́kùnrin àti mọ̀ bọ̀.
Kéré o. Kábíyèsí ọba wa láyé ló wà níbí kí n sọ fún ẹ̀yin ìlú pé ẹnikẹ́ni kó má ṣe gba wájú ilé aláyà bí òkè kọjá. Ẹnikẹ́ni tó bá tasẹ̀ gẹ̀rẹ́ sí òfin yìí, pàápàá jùlọ ẹ̀yin obìnrin, ẹni tó bá tasẹ̀ gẹ̀rẹ́ sí òfin yìí. Ohun tí ojú rẹ bá rí kó fara mọ́ ni o. Mo wíire àbí ń wíire?
Aláyàbí o.
Pẹ̀lú ohun tí ìránṣẹ́ ọba sọ kalẹ̀, báwo láti fi tó àwọn yòókù wa létí?
Ẹni bá gbọ́ ó gbọ́ náà ni, ẹni tí ó bá sì gbọ́ tí ẹ bá ní o.
Bó sì wọ́n kọ́ ta sí agẹrẹ ìbẹ́ ni pé ojú wọn rí
Wọn lọ oko mọ́, wọn lọ oko mọ́.
Òkè tí a kàn. Bóun ẹ̀ ìrìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ ni ẹ máa rìn kiri.
Sáàjà lọ́lé ogun ti gbọ́.
Mi ò ní jẹ́ nìkan kó lé mi o.
Ìgbà yìí lọ́la, ṣé bí ìgbà rògbò yìí ni?
Ẹ̀yin ó ní mí lára, ẹ fi sílẹ̀, ó ní mí lára.
Bí mi lẹ́gbàá mi mọ̀ á ṣàánú mi báyìí. Má jẹ́ sórí ibú. Ìgbà yìí lọ́la, bó ní í ṣe ọ́?
Ó ti bù mí sọ níbi, ó ti bù mí sọ.
Ẹ ǹlẹ́ ìyá.
Ó bù mí sọ.
Ẹ káàbọ̀.
Ẹ wo bàbá, ẹ wá máa lọ.
Lọ síbò.
Ẹ wo, ẹ wá máa lọ, bá mi kò gbọdọ̀ bá yín àyìn.
Ṣé bẹ́ẹ̀yàn bá ti mú ìyàwó rẹ̀ wá sílé awo kò gbọ́dọ̀ dúró tì mọ́?
Ẹ̀yin yóò dáa fún yín.
Kẹ́ máa sáyàn rẹ̀ lókù tòǹtòyún ná.
Ẹ wo, ìdí tá a fi jẹ́ kí ọkọ ẹni dúró ti aya rẹ̀ ń gbà bímọ ni wípé bí aya rẹ̀ bá ti ń rójú rẹ̀ kò ní tètè yá bímọ ni, torí rẹ̀ ni.
Bí mi bá ti fi ìgbà yìí lọ lálẹ́ lẹ̀ báyìí tí mo bóde yóò bímọ.
Wẹ́rẹ́ lágbọ̀. Wẹ́rẹ́ ni.
Bó bá jẹ́ pé bá ní ìgbà yìí lọ́la yọ̀ọ̀dá
Ó wá fẹ́mi nìkan lẹ̀, ó fẹ́mi nìkan lẹ̀. Ẹ̀yin ro mí o.
Ẹnìkan ò ní í ṣe ọ́.
Ẹ̀yin ro mí.
Ẹ máa lọ,
ẹ máa lọ bàbá.
Àmọ́ Àmọ́ fẹ́mi nìkan lẹ̀ o.
Ẹ fẹ̀yìn lélẹ̀.
Ó ro mí o.
Ẹ̀yin ìyá mi o, wẹ́rẹ́ lè wúrẹ́ bímọ o. Ẹnì kì í gbẹ̀bí ewúrẹ́, bẹ́ẹ̀ ni ẹnìkan kì í gbẹ̀bí àgùntàn. Ewé kì í jábọ́ lára igi kó nígi lára. Ẹ pẹ̀lẹ́, ó yẹ ẹ̀gbin ìyá wa. Ẹ̀gbin, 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 ó ti ń bọ̀. Ẹ̀gbin, ẹ̀gbin, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ̀gbin, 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 ah, ẹ̀gbin, ẹ̀gbin, ẹ̀gbin sí, ó ti fẹ́ dé ẹ̀jọ̀, ó ti fẹ́ dé, ó ti fẹ́ dé, ẹ̀yẹ ẹ̀gbin, ẹ̀gbin, ah, àrùn mi, bá mi, àrùn mi, bá mi, ah, àrùn mi.
Fásẹ̀yì, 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 èsì èsì ọmọ sí báyìí. Ìfásẹ̀yì, àìgbọ́pọ̀ ọkọ, àìgbọ́pọ̀ àdá, àìgbọ́kú lẹ̀ bí ọ̀sẹ̀ kọ́ gbọ́kọ́ sáà òjòjò ní sọ́wọ́ kọ́mọ̀nà dà kókó lára ọ̀tá lẹ̀. Fásẹ̀yì, bó o lọ sí.
Ìṣàdédé ni mo rọ́wọ́.
Ọwọ́
tó fún mi lọ́rùn.
Tó fún ọ lọ́rùn.
Ọrùn mi
Fásẹ̀yì.
Bàbá, ẹ bá ń tọ́jú wọn.
Ayé o! Ọ̀rọ̀ iná jó mi láti bò láyà mi. Ń bọ̀, ń bọ̀, mo fọmọ sáwọ́ nù ìwọ ní rèébi kan ọ̀yà. Ìwàkúwà ní kúkúrú wọ̀, ìfàkúfà ńlágbára ọ̀fà tá a bá gbọ́ burú tá a gbọ́ wàrà ẹnu ọlọ́gìnrín náà bẹ́ẹ̀ kú. Ọ̀yà kìíní, ọ̀yà kìíní, ọ̀yà kìíní, ọ̀yà kìíní. Ẹ̀yin ni ẹ̀yin lẹ wà ń bẹ́ẹ̀, irọ́ lẹ wá pa o. Ọmọ yìí tọwọ́ ẹni kọlà kú, ewé bọ́ lára kìkì nígi lára, apá àtẹlẹwọ́ kìkì kálẹ̀, tàtẹ́lẹsẹ̀ kìkì kánà, ìwọ̀n pa ọlọ́ni ìwọ̀n pa ọlọ́la. Ẹ bọ̀, ẹ bọ̀, sẹ́sùrù o, sẹ́sùrù, àmọ́ fọmọ sáwọ́.
Bàbá o.
Kì í sàrù yìí, ẹ̀mí yìí ọkọ̀, ẹ̀mí yìí ọkọ̀. Àwọn gẹ́gẹ́ máa ń tẹ̀jú, awọ sọ̀sọ̀ mọ́fọ̀ọ́hùn sìgìdì pẹlẹbẹ tí ọmọ ara yẹn ń gbè ránṣẹ́ ọ̀dọ̀wọ́ yín lónìí o. Iná ti jó mi lórí ọ̀rọ̀ ọgbà lílọ́lá òun àtọ́nú rẹ̀ ní o. Ewé ń bọ́ lára igi kò gbọ́dọ̀ nígi lára torí ajímọ̀rọ̀rọ̀rọ̀ àwọ̀ ọ̀lẹ́ẹ̀lẹ́gbọ́ aláfọ́fọ́ gbọ́ àwọ̀ ọ̀dẹ́ ìjòkùn òfèéfèé ajíkàdúdú ọ̀nà ọ̀run adé orí ẹ̀gbọ́gbọ́ ògún kìkìjẹ tààfọ̀ kò gbọ́dọ̀ kaṣù ọmọ tuntun jòjòló ọ̀yá máa bọ̀ máa bọ̀ wà bá ń dayé o ọ̀gẹ̀rẹ̀rẹ̀ làbẹ̀wò tọkọ ẹ̀ lẹ́yìn ọ̀gẹ̀. Ayi ayi gbogbo ẹ̀yin sáré mọ̀lẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọ̀pá ẹgbẹ́ ní sáyẹ̀wò wọn lóde tìbólú ìyẹn fúnni níyàwó èwì dá ìfọ́ fún ọmọràn jẹjẹjẹ tí fi dojúmọ́ béèrè gbogbo ọ̀rẹ́ tí ìfọjọ́ kan dúpẹ́. Mo fi ọmọ mi rọ́pò Ọlábọ́sìndé ọ̀dọ́ ọlọ́mọ láyé o. Ayi gbogbo ẹ̀yin mọ̀lẹ́, aró gangan mọ̀ sẹ́jú ọ̀dọ́wọ́ rẹ o. Ọmọ tí gbà yí lọ láyàwó Ọlábọ́sìndé bí agbára ọ̀tá kan ò gbọ́dọ̀ ká. Ẹgbẹ́ àbẹ́ gbọ́ ẹsẹ̀ ń mú mo dúpẹ́ o. Fọmọ mi rọ́pò kó mo fọmọ mi rọ́pò.
Aláyàbí òkè ó mà tiẹ̀ hànrùn. Aláyàbí òkè ó mà tiẹ̀ hànrùn.
Ẹ̀yin ìyá mi ni afẹ́gẹ́gẹ́ nìyẹn, ẹ̀yin ẹyẹ ni mo rẹ́ ti pàtí ẹ̀ lẹ̀ àlejò ńlá mo gbà yìí o. Kí ni nǹkan àfi sẹ́yìn lálejò báyìí o?
Àbẹ̀rẹ̀ àlejò lọ́ọ̀rẹ́. Àwa ayé la dé sí ọlọ́dọ̀. Ó ń tẹ̀ wá lójú mọ́lẹ̀, ó dẹ̀ ń tẹ̀ wá báṣubàṣu. Aláyàbí òkè, àwa gbọ́ lálejò báyìí, a dé sí Ọlọ́run.
Àlàyé òkè fúwọ́ tí gbàgbé ni fáwọn àgbààgbà mẹ́ta àwàrèso láàyè ro àwa àmúrẹ́ àfọkẹ́yàn ọ̀daràn kan oṣù rẹ ní wòkọ̀ wọ́n yànda rẹ ní
Pínpín ẹ dákun
àfùgbà òjá kọ́mọ yẹn bẹ́ mọ́
ẹ̀yin ìyá mi, àì gbà ń lẹ mú dà gbà á lóògùrọ̀ fọ̀ mẹ́sìn bẹ́ẹ̀ láhàn mi ní bàtà ké.
Ó tó lẹ́nu ẹ̀ aláyàbí òkè, má pajá lọ́bọ̀ fún wa. Ó mọ tá à ń sọ àfi bó bá parọ́. Àtòrí ọ̀rọ̀ yìí agbódìdí ọmọ lọ́wọ́ rẹ wípé ìgbà yìí lọ́lá ò gbẹdọ̀ bímọ yìí, àfìgbà ojú ó bímọ.
Ń wọ̀n mọ̀ pé bí tẹ́ ń lọ nù kì í sèmi mojú bímọ.
Aláyàbí òkè.
lẹ́jọ́ ń bẹ́ mọ́
Ọ̀rúnmìlà ló jí òwúre kọ́ sọ rẹ̀.
lójú òbí mọ́.
Ọ̀rúnmìlà tó la ìyá àti lágàn òun náà lọ sọ gbà yìí lọ ládọ́lọ́mọ.
Ìyá ẹni àgàn yẹn ọmọ mélòó ń bì?
Ọmọ tí ìyá àti bí àwọn márùn-ún ni wọ́n.
Kí lorúkọ? Ìnẹ́,
Ègèdè, èpè,
èjì, ẹ̀ta,
àásán, àtàyájọ́.
ẹ̀rin, àrún.
Ìkarùn-ún. Bàbá kẹrù inú ẹrú àbàjẹ́.
Ẹ̀yin gángan lẹ́sìn karùn-ún ọmọ ọjọ́ ọjọ́ náà lọ́hùn.
Àwa wọ́n máa tọ́jú oníka mẹ́fà ká.
Ẹ mọ kànú ẹ̀yin lẹ béèrè.
Wúwọ́ wúwọ́ Èṣẹ̀rù èṣẹ̀rẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Wo aláyàbòkè. Ẹdìyẹ ṣì ń bẹ́ẹ̀ tán. Kó ọ̀rọ̀ ọmọ yẹn kúlẹ̀ ní rẹ̀ ṣú. Kọjọra kàtàrí. Ọmọ yẹn gbọ́dọ̀ fún o gbọ́dọ̀ sílẹ̀ wọ̀.
Ọmọ tí gbà yìí lọ́la bí pé kó fàyè lẹ̀ lónìí kí lè tó sú. Bọ́mọdé bá darí sun apá apá apá.
Ìyẹn apá.
Bọ́mọdé bá darí kọ̀rókò ìrókò àkó. Njọ́ ọmọdé bá darí kọ rúrù oko ni wọ́n ti rùkú rẹ̀ wánú lé òkúta ńlá ní sàláǹgbà pẹ̀sẹ́n ẹ̀yìn ẹ̀yà mi ọ̀sẹ̀ rẹ̀ mọ̀ fìyà. Gbogbo ẹnikẹ́ni tó bá lọ kúrú ọmọ ìgbà yìí lọ́la ọ̀run ni ó bá olú ẹ̀.
Ó tó wọ́n ti gbàgbé fọ́.
Gbẹ̀gẹ́ ni.
Òkété ọ̀rọ̀ òkété babalẹ̀ sọ̀rọ̀ lẹ̀ gbà.
Gbogbogbò àgàtúnìwọ̀ yìí jẹ́ kí àwọn ètò gbẹ́ èdè tó gbófin jẹ́ wọ́n bá sọ̀rọ̀.
Èmi ọmọ ìjọ òkè ọmọ kan lẹ́sọ̀ ọmọ òtún lẹ́sọ̀ ọmọ òtútù tọrọ láti sàrò èmi wọ́n gbọ́ sọ̀rọ̀ wá yẹn.
Akédọ̀ọ́pà akédèdèrè ni ọ wòmí bẹ́ẹ̀ adìẹ yẹn bá darí sọ àpáta èso òjò mu.
Ẹ̀sùn rẹ̀ jọ ṣé àjọ máa gbé gbẹ́rẹ́ kíkà náà ṣé àjọ máa múrù lẹ̀ wọ́kẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ ẹ̀ṣùwọ̀ ẹ̀ṣùwọ̀.
Ó tó lẹ́nu rẹ̀ aláyàbí òkè ó lè sọ pé torí pé àwa bá olúlé rẹ̀ káwá máa jà ó bá wa lẹ́sìn ògbèjì ó yá.
Ọmọ ṣe o.
Bàbá Kútáǹtì, ẹ dákun ẹ wá, gbogbo tá à ń ṣe ni ò bófin mu. Nígbà tá a pa àyàn tó yẹ ká fi ilẹ̀ ká mọ́ bá tiẹ̀ lọ, tẹ̀tún ní agbókùn ká mọ́ òrù káàkiri.
Ó gbẹ́nu rẹ̀ dání, ó gbẹ́nu rẹ̀ dání. Ṣé ìwọ ò mọ̀ pé àwọn ìlú ni wọ́n bẹ̀ mí lọ́wẹ̀ pé kí n parákùnrin yìí? Wọ́n fẹ́ fi dáràn sí aláyàbí òkè lọ́rùn ni. Bẹ́ẹ̀ ni.
Ń bọ̀rẹ̀ wá ń wòkú lọ báyìí.
Iwájú ilé aláyàbí òkè láńgbòkú yìí lọ. Tó bá ti di láàárọ̀ la àwọn òjò yìí wọn là ká mọ́lé. Àánú ló pa. Tí n bá gbọ́ lẹ́nu rẹ̀, tí n bá gbọ́ ló pa ó. Tí n bá gbọ́ èso èso èso.
Náà bẹ́ẹ̀ sọ fún ọmọ yẹn pé gbọ́dọ̀ jíjẹ́ yẹn kò jíjẹ́ yẹn alákùnkùn
Ìwọ gbọ́ǹkẹ́ bí ẹrù wèrè. Ẹ wá fẹ́ forí ẹ wá yín gún gbàgede ní àyè.
Wọ́n ó tó bìjà wọ́n ya àwùrọ̀ gbọ́wọ́ gbọ́ngbọ́ ya àwùrọ̀ gbà yẹn rọgbà máa ń gbà ìkọjẹ́kọjẹ́ yẹn ìtìlá kọjá.
Gbẹnu ẹ sọ́hùn, gbẹnu ẹ sọ níwájú ta ni níwájú èmi Egúnjọbí alájà.
Wọ́n ní bẹ̀bẹ̀ ní borí bẹ̀bẹ̀ ní borí bẹ̀bẹ̀ ní borí gbogbo bá gbàgbọ́ bẹ̀bẹ̀ ní borí wọn nítorí pé tí pọ́pọ́ ìlú kan tí a gbé
panu rẹ mọ́, panu rẹ mọ́. Erin ní jẹ kótó ní fẹyín lẹ́yìn kékeré ẹ̀fọn ní jẹ tí ẹ̀tọ́ tó sùn sábàtà ògbólógbò ọmọdé ní fi mọ̀dúnmọ̀dún ẹnu rẹ jẹ kó wọ́n sùn orí ọdọ wọn tọ̀ yẹ.
Ó tó wọ́n mọ̀ fún mi rẹ̀ bí mi ọkùnrin ìbá rẹ̀ bí mi.
Ẹgbọ́n ta ló fún ọ lẹ́yẹ náà ìwọ yìí. Ọ̀pá wàá péjọ lónìí yóò pa tó.
Èṣù rẹ̀ jọ.
Ẹ̀bì tí wàá pé kú lónìí yóò pa tiyetiye. Èmi ni mo wí bẹ́ẹ̀ fún ọ. Ológbò dúdú etí àjà. Akọ ajá aborí gbogbo. Èsì abiru kìlọ̀kìlọ̀. Ajá yìí yìí wọ̀lú ẹ̀bọ̀rọ̀ tí ìrànmọ́ lórúkọ kankan ilé bá ń tẹ́kọ̀lẹ̀ jẹ̀ tí bá máa ń jà láì fọkàn mi. Ẹ gbà lọ́wọ́ mi. Ayi pátápátá lórúkọ ẹ ìwọ. Àṣẹ ìjùbá yìí lọ.
Jọba kọ́ mi ló bí ẹ ṣá.
Obìnrin tó wá bí ẹ̀ kì í sóbìnrin rádaràda bíi tí. Bàtẹnijẹ́wé sẹ́rù rẹ làwọn bẹ́ẹ̀ ni dá iná ogun rẹ jẹ́ ń bọ̀ ya gbọ́mi ìjà rẹ kaná mo fẹ́ bọ̀ gbà wò.
lójú tí a
Bàbá mi èdùn rẹ ti gbára mi dé. Ẹgbẹ́ yẹn ṣe tó yọ ọ́ pa. Ayé o àṣẹ ìjùbá yìí lọ. Ṣàngó olúwe kùmà rẹ̀ kújáyé ní ọ̀pá yìí ṣí ọ. Ajá ni ó dùn òkú yín fúnra ara yín lẹ wá forí ẹwà ara yín fún gbàgede.
Ṣebí gbọ̀n bá lọ tán bá dé tán bá láwọn òfin nǹkan kan sí pé jù mọ́.
Èmi ò lọ́rọ̀ báwo.
Báwo ni? Bẹ́ẹ̀ náà lórí.
Bá a ti rí.
Ẹ wọ ẹ sáàjọba.
Kábíyèsí o, kábíyèsí,
Bóò níbi ẹ lọ.
Kábíyèsí.
Bóò níbi tẹ́ ẹ lọ.
Kábíyèsí. Ṣé rí bẹ́ẹ̀ bí wọ́n ti sọ gangan lórí? Gẹ̀lẹ́tẹ̀ báyìí ló kù rí bẹ́ẹ̀.
Ọlọ́run lọ́mọ ohun tó fẹ́ fi ṣe o, yóò fi ṣe oògùn ní o.
Àti bẹ́ẹ̀ à ń sọ tẹ́lẹ̀ àwọn kan wọ́n bẹ́ wulẹ̀ wọ́n bá pẹ̀rẹ̀ wọ̀.
Ẹ fojú kàn báyìí. Ẹ rí báyìí.
Bàbá irú mi ò wà rí.
Èèyàn ló tó fẹ́ máa fa ìlú yìí o.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ abẹ́wò Ọlọ́run.
Aláyà bí òkè bára mi dé o.
Ó sì ń ṣe kó má jókòó ló pa o.
Ó iṣẹ́ èèyàn rẹ̀. Àkúpẹ́ bí mo ṣe ń wò yìí.
Bọ́rọ̀
Kábíyèsí.
Wọ́n bókun léèyàn.
Ikú bàbá yìí.
ọ̀yá lè lọ sùn báyìí.
Aláyàbí òkè.
Ǹjẹ́ ẹgbẹ́ o.
Wọ́n lọ pààyàn.
Àlọ́ pààyàn.
Wọ́n pààyàn. Nínú ìlú mi. Àṣẹ bẹ́ẹ̀ lórí lóòótọ́. Gbogbo ìwà burúkú tó ń hù tẹ́mi ń sọ tẹ́mi ò gbàgbọ́. Àṣọ òótọ́ ni. Àṣẹ ẹ̀ṣẹ̀ lọ fẹ́ bàlújẹ́ mọ́ mi lórí. Ìwọ fẹ́ bàlújẹ́ mọ́ mi lórí. Àṣẹ gbogbo ọ̀rọ̀ jẹ́ gbọ́dọ̀. Tí mo bá gbọ́ nǹkan kan lẹ́nu ẹ̀ wọ́n jọ lójú. Kí ni ṣe ọ́ rí? Kò bàjẹ́ lórí Olúgbọ́n. Bẹ́ẹ̀ ni ó bàjẹ́ lórí Àrẹ̀sà. Ọba rẹ̀ kó àgáṣe tiẹ̀ ọ yẹ ni. Èmi náà ṣàṣeyẹ tèmi ni kò ní torí mi bàjẹ́. Jẹ́ wá sọ fún ọ. Òòṣà kóòṣà tó bá bínú polówó rẹ̀ yọ gbàwẹ̀ lọ́jọ́ alẹ́ ni ìwọ.
Ọba sẹ́ẹ̀rí.
Jáde gbọ́dọ̀. Ọ̀rọ̀ wo ní bẹ lẹ́nu ẹ? Ìwọ fẹ́ bàlújẹ́ mọ́ mi lórí.
Kò rí bẹ́ẹ̀.
Àṣẹ bàbá mi mò ń lò. Orí ìtẹ́ bàbá mi ni mo sì wà. Wá wò mí, wá wo òrùn tọ́ràn yìí. Kò gbọ́dọ̀ wọ̀ bọ́ nínú ìlú yìí. Òru rẹ mú mi kò fìlú ilẹ̀.
Ọba!
Bí bẹ́ẹ̀ kọ́, kòkò ní gbomi kọ́ gbẹ̀yìn fẹ́mi rẹ.
Ọba!
Ìwọ yìí.
Kábíyèsí pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ọba!
Àbùkù kà láṣejù.
Ọba!
Ó tiẹ̀ sì tún dáa, òní nìkan rìn. Bíi pé ká bá ní mú gbá bá ní má wo, Ọlọ́run ti fi ẹni tí ẹ jọ rìn hàn. Ẹ lè mọ̀ tẹ̀lé ẹ lọ.
Ẹ má tì mí o.
Kẹ́yìn á tó lọ, kẹ́yìn tó wá lọ sá o. Ẹ rántí yanjú ìlẹ̀kẹ̀ ti ọrùn àti tọwọ́ nítorí ẹni tí ó bá tó padà joyè. Àmọ̀pẹ́ ti bá ìránṣẹ́ lọ́nu.
Tó bá jẹ́ wípé lóòótọ́ ni kábíyèsí bá ní kó fìlú ilẹ̀, wọn náà fìlú ilẹ̀ kọ́ máa lọ. Ṣùgbọ́n mo mọ̀ pé o, Ọlọ́run wà lẹ́yìn aṣòdodo. Bó pẹ́ títí ẹ̀kọ́ ó fojú mímu hàn.
Ẹ̀yin ìlú Tadẹ́rìn Aró, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ntọ́ yẹ kẹ́ ẹ fi sẹ̀san fún mi nù. Wọ́n wà fásitì imú kínní kan dá yín lójú wípé inú òkùnkùn tí ẹ wà, ibẹ̀ ni mo fi yín sí o. Ọ̀dà lójú ẹ̀mí rúmọlẹ̀ láàrin àwọn àmùlẹ̀, ibẹ̀ ni wọ́n padà bá yín. Mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣé o. Má tì mí o, má tì mí o.
Aláyà bí òkè.
Ẹ má tí ì sọ̀rọ̀ aago yìí kíní ń bẹ. Ẹ ṣe bẹ́ẹ̀ náà lọ.
Àṣebílẹ̀ bá gbòṣìkà tí ò bá gbó lóòótọ́ mọ́, bó bá pẹ́ títí ìyá máa sún ní í ṣe.
Ìwọ náà tún léwì tó. Wọn yóò mú gẹ̀rẹ́ pẹ̀lú aláyà bí òkè.
Àtó léyìn lu ibi tí kábíyèsí ní ká sìn ín dérè. Àṣẹ kábíyèsí la múṣẹ. Gbogbo wa la mọ̀ pé ẹni táyé ń sá wá bá ní tẹ̀sí gbàṣòro ẹ̀dá. Bàbá, ibi tẹ́ ẹ bá wà tá a bá mọ bẹ̀, àwọn ò mọ kàn sí yín. Bàbá, kò jù báyìí náà lọ.
Yọ yẹ̀yìn àì, mo ti gbọ́n tó wù.
Àṣẹ.
Sẹ́ẹ̀rí, èmi pé ká fọwọ́ wíwọ́ ká fara wa mọ́ra. Mo pé ká bẹ̀rù ọ̀tẹ̀ tó lè fàlúrẹ̀yìn. Mo pé ọ̀tẹ̀ ò pé ìrẹ́pọ̀ ló pé. Ẹ mọ̀ jèsí wọ̀nyí yóò dáa fún yín.
Àṣẹ.
Ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tójú ó ti alábẹ́rẹ́ tábẹ́rẹ́ ọ̀fẹ́ nu tiẹ̀ jóná o. Ṣé ẹ mọ̀ pé ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tójú ó ti olóògùn tọmọ rẹ̀ òkú tó ń dè lọ́rùn.
Ẹ jẹ́ gbogbo wọn rántí èèyàn ọgbọ́n o, Elédùmarè ọba lọ́gbọ́n. Èmi Egúnjọbí aláyàbí òkè, èmi irúnmọlẹ̀ láàrin gbogbo awo, ìjayà láàrin gbogbo òmùlẹ̀.
Kárò ẹsẹ̀ yìí tán, ẹ̀fídí gúnjú olóore.
Ẹ máa relé, ẹ máa relé.
Bálọ̀ bálọ̀ títí, àbọ̀ ń bọ̀ o. Ẹ̀fíkà sínú pèsè ẹ̀rín, àfojú olóore gúngi. Bálọ̀ bálọ̀ títí, àbọ̀ ń bọ̀ o.
Orí mi gbè mí ọ.
Tètè gbè mí, tètè gbè mí, tètè gbè mí.
Ó tiẹ̀ wá dábàá èjì rẹ̀.
Ọ̀rẹ́ mi.
Ọ̀dọ̀ rẹ̀ náà mọ̀ lọ.
Sí òsì o. Sí òsì.
Owó mi ńkọ́?
Owó iṣẹ́ wo tún nù?
Owó iṣẹ́ tá a jọ ṣe njò ní wọn lẹ́tọ̀ọ́ àti gbowó mi.
Iṣẹ́ tá a jọ ṣe jò ní. Ẹyin wọ́n ti fún mi lówó tèmi, ò tí ì gbà jẹ ni.
Má jẹ́ kí inú ó bí mi o. Ṣé o mọ̀ pé ẹ̀kíní kẹ́bẹ, ẹ̀kejì kẹ́bẹ, ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ wọ́n gbẹ́ léyìí o, ní ìní ó sì gbà.
Ọ̀rẹ́ mi, wọ́n fòkó wọn lè sọ̀rọ̀ àmì dúró ní àyìn, wọ́n fún ẹ lówó rẹ̀.
Wá o, èmi ò lù ọ́ o. Bẹ́ẹ̀ ni wọ́n lù ọ́, wọ́n sì gbowó kò tí ń tọ́sí.
Èló kọjá ìjọba, èló lówó náà pàápàá, èló tó jẹ́.
Èló lowó náà? O lè ní ọ.
O lè ní ọ. Sọ̀wọ́ ara rẹ lẹ̀, o lè ní ọ.
Wá o, wọ́n gbé ọ yí rẹ̀ o. Bẹ́ẹ̀ ni wọ́n lù ọ́, wọ́n sì gbowó kò tí ń tọ́sí. Lùlù ẹgbẹ́ o, èmi ò pa o.
Kò sí ní tó ṣe.
Kí ló yẹ?
Kò sí ní tó ṣe.
Nínú tó lọ́ba tó níjòyè, nínú tó lọ́ba tó níjòyè, kí ló ń ṣe yín?
Kí ló wá ń ṣe yín báyìí?
Bàbá,
Bẹ́yìn bá ní làákàyè ni, só yẹ kẹ́yìn ọmọ ọjà, só yẹ kó kí wọ́n máa gbáriwo yín. À ń torí onígbò kú ó ní kí ló ń ṣe wọ́n lóde ègbò. Ikú yín là ń kú lọ́n lù yìí. Tá a sùn tá a wo, ìjà ló wá kàn.
Kí ló fàjà náà?
Ń gbọ́ kí ló ń ṣẹlẹ̀?
Bàbá, ẹ foríjì mi o, ẹ bí kó ṣàlàyé fúnra rẹ̀.
Sífìlẹ̀.
Ọgọ̀, owó kínní ọgọ̀. Àwa ń bi ọ́ léèrè oníkábọ̀ sáàrọ̀ òun lẹ̀ tẹ́lẹ̀. Dìndìnrín ara ẹ. Ọmọ gidi ìjà ẹ kí ló.
ẹ dákun, ẹ má bínú bàbá.
Kí ló dé?
Amúnibúru nẹni. Ṣe rí bí ò bá ṣe pé òjò tó kẹyẹlé pọ̀ mẹ́dìẹ.
Irú rẹ̀.
Bàbá, njẹ́ òní àjọ lọ bí iṣẹ́. Wọ́n wá pé kó fún un lówó iṣẹ́ mi, ó ti gba tiẹ̀ o, kò wá fẹ́ fún mi, ó sì ti ṣerú rẹ̀ rí. Lákọ̀ọ́kọ́, lẹ́ẹ̀kejì, ìkẹta rẹ̀, wọ́n á kó pé kó bá ń gbówó mi, ó lóun ò ní fún un lówó.
Bàbá, lóòótọ́ mo jẹ́ lówó, ṣùgbọ́n owó ọ̀hún tó sọ pé mo jẹun mo ti sàn kínní, ẹ̀ẹ̀kejì àjọjẹra ló wá fi jíra wọn ni. Ṣùgbọ́n èyí tó wá sí kẹta yìí mo ti lọ́ọ́ gbà á lóòótọ́, mo sì ní wọ́n fún lówó rẹ̀. Nígbà tí mo ní wọ́n fún lówó rẹ̀, òun ló sọ ọ́ dìjà yìí, òun ò ní nǹkan tí ń fún, òun ò ní owó tí ń fún.
Ọ fojú gbàgbẹ́jọ́ lé ọba.
Bàbá, bàbá, kí ló dé?
Kábíyèsí, bó wà ní gbogbo ẹ̀ báyìí? Kí ni àgbo èpo mọ́ngòrò àti ewé òwò tí mo ní wọ́n ṣe fún ijó ní nǹkan bàbá ńgbẹ́ ló bó ló ti rí?
Ẹ pẹ̀lẹ́ kábíyèsí.
Kò ṣiṣẹ́ kankan.
Kò sí yàtọ̀ náà.
Àtẹ̀mọ̀pára yín ọ̀yá ni. Ńgbà dáàfin ń jẹ ẹ̀ta, àwọn olórí ilé ẹ̀sìn ilé náà wí fún mi. Èmi tẹ̀rù bẹ́ẹ̀ lòdì lọ́ba lọ́ba ni. Àṣẹ wà nínú ilé.
Òde lọ́balọ́ba.
Ṣé bí wọ́n sì sọ fún wa pé ọ̀tẹ̀ kábíyèsí díẹ̀ o, ńgbà táyì ṣàlejò ara wa.
Ìpàdé lọ́balọ́ba. N ò lè lọ pàdé lọ́balọ́ba. N ò gbádùn.
Kábíyèsí, ó dáa kí n wá ní pàtó tá a sọ pé wàá má ìsàn yìí lọ́wọ́ báyìí, tá ìsàn wa sọ́ra rẹ̀ dá lọ́rẹ́.
Èmi ò mọ̀. Mo máa gbó. Mo tún lu àwọn àgànmọ̀kàn. Àmọ́ mo wá sọ pé kí wọ́n lọ ọ̀dọ̀ kábíyèsí, pé kí wọ́n rè bá ń gba àgbo kan wá ń bẹ̀. Nígbà tí wọ́n sì gbàgbó mi, mo mú. Àmọ́ kò yé mi.
Kábíyèsí, ọlọ́run mà ní jára rẹ̀. Ẹ pẹ̀lẹ́ bàbá. Kábíyèsí, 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 kábíyèsí. Ẹ̀yin ọmọ ẹ̀yin wọ ìyálóde, kábíyèsí, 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 bàbá, bàbá, ẹ̀yin ẹ wò ó.
Ìyàwó.
Ẹ̀yin olóyè, ẹ ṣe wá sí báwọn. Àìsàn yìí ti wọ kábíyèsí lára pọ̀.
Ẹ̀yin awo, àwa náà gbìyànjú. A gbìyànjú kí kò síbi tá a ti gbé kábíyèsí dé láti letò kan bọ́ sí letò kan ni. Kódà gan pàápàá ńgbà gbé kábíyèsí wọlé, òru la gbé bàbá wọlé. Bébí inú yàrá lẹ́yìn náà ti ń bọ̀, bó o lẹ ti rí kábíyèsí sí. Ńgbà tún wá gbé wọn wọlé lóru ọ̀hún gan, gbogbo náà lù la pa pátápátá.
Ẹ mọ̀ pé olórí ìlú ò bá ti gbádùn, ìlú pàápàá ò gbádùn. Ìlú bẹ́ẹ̀ kì í sówó ń bẹ̀, èèyàn máa ń jà bẹ́ẹ̀ ni. Kódà kò ní í sí, kò lè sóúnjẹ. Àìsàn tí sì ń ṣe kábíyèsí yìí, àfàìmọ̀ kí kábíyèsí mọ́ bá lọ.
Ìyá wa, ẹ dákun, kíláàsì sí i nítorí sẹ́ni báwo lòdì sí wọn, wọ́n ń bo kábíyèsí mọ́lẹ̀ o, kọ́dà ìyọba wa wọ́n jẹ́ ìyá wa.
Èmi ò lóògùn ẹ, àmọ́ ẹnìkan ṣoṣo ló lóògùn ẹ. Nínú gbogbo àwọn oníṣègùn tá à ń bẹ lágbègbè yìí, ẹnìkan ṣoṣo ló ní. Ẹbù sì ní kínkínní báyìí.
Sẹ́nu ìlú wa yìí ló wà?
Èmi ò mọ ibi tí ń gbé o.
Tọ̀ bó o láti wá rí nínú ẹ̀bù kéékèèké tí ó fún wa.
Àmọ́ òun kọ tí ń jẹ́ aláyàbí òkè wọ́n ń pè.
Aláyàbí òkè, eégún jọbí, aláyàbí ìrà. Inú ìlú wa yìí ní ń gbé. Ìyàwó, ara ń tà ń wíre o, ara ń tà ń wíre o. Wọ́n ní ká tún òní ṣe kẹ́ni tó ní ọ̀la ó lè bá wa náà tọ́ la ṣe.
Ẹ ṣe fìtán lẹ̀, ẹ wò ìyá wa, ẹ dákun, bí ara kábíyèsí wo ṣe yá ni, ẹ dákun bá wa.
Ẹ níbo òtijọ́ ọmọ ìlú yín nìyí, ó ti dáa, ẹ lè bá kẹ́sì lè gbóògùn lọ́wọ́ ẹ̀ sí bó tán.
Kárí ìbáta ni ẹni á ti fọ̀tẹ̀ kú lé kú nù ní kárí ìbá.
Ẹ ti lè kó lù tó Àwọn ilé á ṣe pé kábíyèsí pé nù.
wọ́n ti lè. Ẹ ṣé o ìyàwó.
Sọ mọ̀ pé kò bá wọ ọjà àbí wọ́n ló bá wa ọ bá wa wá.
Ìyálóde, oró tẹlẹ́dù àti torí adé mi bí ìbá ṣe bẹ́ẹ̀ ọ̀rọ̀ yìí nígbà tí dá sí i. Àmẹ́mi fún ara mi ò ní lọ nítorí pé kí ni bí mo bá lọ ṣe é ṣe kó má dà mí lóhùn. Lóòótọ́ mọ̀ pé mo sí lára ọlọ̀tẹ̀, ṣùgbọ́n ṣe é ṣe kó má dà mí lóhùn. Bí ẹrù bá kọ́ọ̀kì tó kọlẹ̀, àwọn àgbà ló kù bí tá a tún gbé e ká.
Ẹ̀yà dàmbú láìgbé ká.
A wàá fi ọ̀pá ọba, a fi rán àwọn akọ́dá sí i. Bó bá rí ọ̀pá ọba yìí yóò tẹ̀lé wa. Àwọn Ọlọ́run elédùn ọkọ̀ àtàṣe. Bó ṣe rí lọ. Tí a máa lọ.
Ìyún nu pé kì í sọdọ̀ lọ́mọ ẹ lọ látàárọ̀. Wọ́n ló wá gbà lọ báyìí. Ó lọ́mọ ẹ gbà lọ báyìí. Ọmọ Sanjọ́! Ọmọ Sanjọ́! Ẹ má wọlé. Bàbá wa láyà bí òkè. Bọ́lẹ̀ tí lọ́mọ Sanjọ́.
Gba ilọ́lá.
Bàbá wa ẹ má wọlé.
Ìyá yín lọ́dọ̀ yín ni.
Ìyá yín lè wà. Ọmọ yín ni.
Mi ṣe ń bọ̀ jẹ́jẹ́. Mo sáré wípé kọjọ́ wín kọjọ́ ọ̀rọ̀ kọjàǹjẹ̀nu ó lè ńlá pamú. Máa wò pé ìwọ irú rẹ nínú igbó yìí ẹ̀mí rẹ ò kó ẹ ń bá tẹ̀lé. Àṣeyà yìí ni wọ́n mú mi bọ̀. Sọyọ́ di.
Ó ń sọ̀rọ̀.
Yóò dáa fún ọ. Gbà yín lọ́la bàbá yín nǹkan.
Òun náà ló ń bọ̀. Baálé wa àti lálejò.
Eégún jọ bí aláyà bí òkè. Ará àtijọ́. Ará àtijọ́. Ó ti rìn.
Bí mo ṣe rò ó pẹ̀lú ọmọ Sanjọ́ nù.
Àti Sanjọ́ mi. Eégún jọ bí.
Ìyá yín lọ wà.
Ibi tí mo wà ní ilé mi rèé.
Ìwọ́n lémi náà kò nílùú wa ni lórí ọ̀rọ̀ àìmọ̀dí. Ọkọ̀ ìgbà yìí lọ́la. Sẹ́mọ́sánjọ́ mi rè.
Ọmọ Sanjọ́ yín nù.
Ó dáa.
Ayi aláyàbí òkè wá wá. Òrè lóore wọ́tọ̀ ọ̀sẹ̀ lóore ọmọ tó gbẹ̀bí ń jọ kìíní nù.
Ẹ má ṣàjọ.
Ńgbè yìí sì ti rí báyìí kí wọn náà bọ́ ọ́nù ilé lókù yàyín lọ́ọ́ máa gbé o. Àyàyà mi dà wàá gún ìyẹn kó funfun nẹ́nẹ́.
Ilé bàbá dé.
Kéegun jọ bí ó fi yára kó mẹ́mú nṣoṣoṣoṣo Elédùà.
Kì má rẹ̀ nìkan.
Nṣoṣoṣo bá dùn lé.
Eégún jọ bí aláyà bí òkè.
Ọlọ́run ọmọ ṣe ń wo.
Má ṣàjọ ìwọ ni. Kárí ọmọ mi dáadáa.
Wọlé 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 ilé ilé rẹ.
Ọmọ sànjọ ọkọ̀ mọ jáde ní òní dágbére lójoojúmọ́ àti kò mọ dàmú dààmú òní sọ bí tó ń lọ pàtó màá mọ dààmú káàkiri kó wà lọ gbà lọ látàrọ.
Ìsàlẹ̀ inú yà máa kan mí, tó bá ti yá o, ẹ̀gbẹ́ yà máa dùn mí. Ó tún yá, mo wá láwọn àlá kan tí àwọn àlá wọ́n ran wọ̀nran.
Àlá?
Bẹ́ẹ̀ ni bàbá.
Bó ló ṣe lágbàlá?
Mo lálàá pé mò ń gbọ́mọjọ́ lójú oorun, àtúnṣe ìkómọ lójú oorun.
Kódà ń gbọ́mọjọ́ lójú àlá.
Bẹ́ẹ̀ ni bàbá.
Wọ́n tún ń ṣèkómọ lójú àlá.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tó burú ni.
Ó sún mi.
Wò mí bí n bá parí ọ̀sẹ̀ yìí, n ó pè ọ́ tó bá di ọwọ́ ọjọ́rọ̀.
Ẹ ṣeun bàbá.
Kọ̀ wá gbànú ẹ̀ tó bá dọwọ́ ọjọ́rọ̀.
Ẹ ṣeun bàbá.
Ọtí gbọ́ ńlọ ọmọ ṣe wẹ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun bàbá.
Àlá tí ọ̀dà ni. Àìwò mi pàápàá jùlọ sọrí wọn ìsáfọkọ ẹni o.
Bàbá, ẹ mọ̀ pé irú kan báyà máa sún yàn.
Kíní sún yàn? Èwo mi yá máa ṣe kún ni.
Bàbá o.
Nígbà náà lọmọdé ẹgbẹ́ ẹyẹ gbogbo ẹwọ ẹjẹ kárí.
Bàbá yìí lè mọ irú mi máa sún yàn.
Àyè tá a ṣe sùúrù.
Ikú ga tó ìkan tún máa ṣe mọ́.
Ẹlẹ́tẹ̀yìn ni o.
Ẹ ṣeun bàbá.
Àtẹ̀yìn ni o.
O mo ti bá bàbá.
Àkàrẹ̀ jẹ́ ọmọ ìgbẹ̀yìn wọlé o.
O bàbá.
Alára gẹ̀gẹ́. Bí ọba wa gbẹ̀yìn wọlé bóun ni ó ti á máa ni ó ti rọ̀.
Bàbá aláyà bí
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Lábọ́sìndé.
Bẹ́ẹ̀ làbí. Ọ̀nà ni mo pàdé àwọn ẹ̀ṣọ́ yìí, wọ́n ti rìn rágbáragbá káàkiri, n kọ́kọ́ fẹ́ yọjú sí yẹn. Ọ̀ wá rí ọ̀pá àṣẹ tí mo rí ní ọwọ́ wọn ni mo bá sọ mọ́. Ǹjẹ́ ta lẹ̀ ń béèrè? Wọ́n ní aláyàbí òkè ní àwọn ń wá. Ìdí nìyí tí mo fi mú wọn lẹ́yìn pé kó tẹ̀lé mi ká lọ tí mo mú wọn wá bá ọ ní.
Bàbá aláyàbí òkè, ọba ní akínyìn tológun tológun, wọ́n ní ká kíyìn tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, kábíyèsí ní ká ṣe ń pẹ̀lẹ́, kábíyèsí ní ká wí fún yín pé látìgbà tí kúrò lù ìlú ọ̀fararọ lẹ́yìn tẹ́ lọ tán ẹ̀kọ́ fojú mímú wọn, kábíyèsí ní awí fún yín kẹ́ máa bá wa bọ̀.
Àì pé ọba ìlú Tadé ní Aró.
Bẹ́ẹ̀ni bàbá.
Adé ẹ̀bọn ọba ìlú Tadé ní Aró.
Bẹ́ẹ̀ni.
Ó pé kí n máa bọ̀ nílùú.
Bẹ́ẹ̀ni bàbá.
Èmi àdánlá àbẹ̀kú dídí, èmi àlàpàwọ́ bí ẹ bá wù ọ́, ẹni wọ́n ń tì inú gbọ́ tí ń tira rẹ̀ sọ́jú ọ̀nà. Èmi irúnmọlẹ̀ láàrin gbogbo àwọ̀ ìjáyà láàrin gbogbo àwọn àmùlẹ̀. Ẹ káre o, ẹ̀yin mọ́ríwó, ẹ pé ń wọ̀ wá o.
Bàbá ẹ lọ ni o, torí ipò tí kábíyèsí wá wà kò dẹrùn o. Ara bàbá ò yá débi pé wọn ò lè jẹ, wọn ò lè mu, kódà wọn ò dá àyàn kankan mọ̀. Wọ́n sì ní ó dìgbà tá a bá tó rí yín tá a jọ wọ̀lú lára àwọn tó lè balẹ̀. Abẹ́ ìgbọ́ bàbá, àjọ dé lu mi o.
Lábọ́sìndé.
Aláyàbí òkè níbì kan lọ, kò ní ibì kan lọ, ẹ̀yin ò mọ yìí rẹ̀ nílùú lọ́nù.
Yóò dáa fún ọ, ojú ò ní tì ọ́, ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Àwọn aráàlú ò ní padà lẹ́yìn rẹ̀. Nítorí ọba ti ń wí àṣẹ ọmọ ọgùn ni ọgbọ́n bí wọ́n ọba ti ń lù yóò sì máa dún.
Aláyàbí òkè, má bínú. Ọmọ kìíní kan dájú.
Kábíyèsí, ìyà jẹ mí, ìyà jẹ mí nínú ìlú yìí tí wọ́n forí mi sọlẹ̀ sí i. Àsìpà, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ara ò ní níwọ̀n náà ṣe.
Aláyàbí òkè, Elédùmarè lọ́jọ́ farahàn ẹ̀mí rẹ. Bí ìyà ṣe jẹ́ ọ bẹ́ẹ̀ nìyà jẹ́ mi náà. Àbọ̀ ọ̀gbọ́n bí. Ebi wọn ni wọ́n lọ lóòdì kejì tí wọ́n lọ gbọ̀rẹ̀gẹ̀jẹ̀gẹ̀ bẹ́ẹ̀. Àbó òrí bí Elédùmarè ṣe dá ọlọ́lá mẹ́bí. Ìwọ sì wògbà tèmi náà wà ní àhín. Ọ̀rọ̀ tèmi náà mọ́wọ́ tí wọ́n mẹsẹ̀ ni mo jìyà lé lórí. Ìgbésẹ̀ kan tó kù tó yẹ kó o gbé láyé ńlọ lọ́ọ́ gbé wọn, ńlọ tó lọ́ọ́ ṣe àtúnṣe ń bẹ̀ wọn. Bọ̀bọ̀ torí pé bá a bá bínú síra wa ní àhín ò ní débẹ̀, ò ní fìlú bàbá rẹ̀ lẹ̀. Ìgbésẹ̀ tèmi náà sì gbé ní àhín, òun náà ló fìyà jèmi náà tó tó wá dá ọ padà sílùú bàbá rẹ̀. Iṣẹ́ owó Olódùmarè ni. Àbọ̀bọ̀ wàá wò mí, olórí ìlú kan bá ń ṣe rere, tí bá ń ṣe dáadáa, táyé bá ń ròyìn ẹ̀, àwọn tó já múgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀, àwọn ni wọn ní ẹ mọ̀ jẹ́ èèyàn rè. Ọ̀gbọ́ tí èèyàn bá jẹ́ ní ibi téèyàn bá ń sùn, téèyàn bá ń darun páálù, wọ́n máa ba ayé olórí jẹ́ ni. Àwọn ahubi èèyàn tí mo kó rọra, àwọn ni wọ́n dá gbogbo rògbòdìyàn ilẹ̀.
Bàbá, ìlú mi, èmi eégún jọ bí aláyà bí òkè, ìjayà láàrin gbogbo àwọ̀ irúnmọlẹ̀ láàrin hàn múlẹ̀ kí wọ́n pè mí lọlẹ̀ yọ ṣòkòtò mi wò nínú ìlú yìí. Bàbá, iná jó mi. Kábíyèsí, ẹ foríjì mi. Òṣì àti ìyálóde ńkọ́?
Ṣíọ gbẹ́rù ti ké lé ẹ lórí. Ntí Ṣàngó pa ó ti pa dànù. Èyí tí Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòyè ayùn, èyí tó pọn mi sí ń kùn ọ̀ ń bẹ̀ ń bẹ̀.
Kábíyèsí, Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòyè ayùn Àwẹ̀dẹ̀ tako tó wẹ̀ mọ́.
Yóò dáa fún ọ. Gbogbo wọn ti jìyà ẹ̀ṣẹ̀ wọn.
Aláyàbí òkè, eégún jọbí, ìjayà gbogbo awo. Ọ̀wù, má bínú, má bínú, ṣe bí bá a ti fẹ́ kọ́rọ̀ náà rí o padà wá rí bẹ́ẹ̀. Olóòótọ́ náà ni ó lékè tẹ́lẹ̀tẹ́lẹ̀, òótọ́ ọdún ní sì tẹ́rù kàpalẹ̀, òótọ́ ọdún ẹ ló gbé ọ lékè.
Sípàlẹ́ àwòrán ògùn máa lẹ́sìn wọ́dọ̀.
Wọ́n jẹ́ o.
Alọ́sọmọdìgbàmọ́ lọ́wọ́ ọmọ ọjọ́ ò ní kánjú kú. Nǹkan yóò fi sí Ọlọ́run ò ní béèrè lọ́wọ́ rẹ̀.
Àṣẹ o.
Bàbá o.
Ò ń gbọ́rọ̀ rẹ.
Ṣe rí ẹ̀tú jẹjẹrẹ tí ń bẹ lọ́wọ́ mi tẹ́ lòun, bàbá mi lónìí. Ní gbogbo bí ìlú yìí ṣe tóbi tó, kò sí lọ́wọ́ ẹnikẹ́ni nínú ìlú yìí. Àmẹ́mi ẹ ṣe bí èmi ẹ sì dalẹ̀ funfun báyìí nínú mi wà. Bàbá, ọ̀pẹ̀ fún wa.
Àṣẹ o.
Ara ò ní ní ọ.
Àṣẹ o.
Àyè bó ṣe wí nǹkan gẹ́lẹ́ kọ́ tó fi ìyàn joyè láàrin ìlú máa wò dáadáa. Èyí ò ní ìwọ fúnra lára rẹ kó tó dá ẹjọ́ kẹjọ́ wádìí rẹ̀ dáadáa. Ọgbọ́n ara ò ní ní ọ.